Ẹ̀yin tèmi, ṣẹ́ wa pa lálẹ́ ẹrẹ̀bẹ̀ ẹ̀rẹ̀bẹ̀ láwù. Ó yá, lálẹ́ ẹrẹ̀bẹ̀ ẹ̀rẹ̀bẹ̀ láwù. Alẹ́ ẹrẹ̀bẹ̀ la dé yìí. Ó ti yá, ó ti yá náà nìyẹn. Orúkọ tèmi ò yí padà, Bobby lórúkọ tèmi. Orí Marriage Code náà là wà alẹ́ yìí. Bí alẹ́ olólùfẹ́ ló ṣe rí iṣẹ́ tí rí gbogbo surrounding mi, ti rí ambience mi. Mo retí ẹ̀yin èèyàn mi kẹ́ wọlé, ṣùgbọ́n kẹ́ tó wọlé, ọ̀rọ̀ kan wà tó ń táwọn èèyàn máa ń sọ tó máa ń dá mokomoro sílẹ̀, tó ní ṣe pẹ̀lú wípé sex kò ń ṣe oúnjẹ. Oúnjẹ màá ní oúnjẹ ní ìbálòpọ̀, especially láàárín ọkọ àtìyàwó. Oúnjẹ ní ìbálòpọ̀. Ẹ mọ̀ títọ́ ṣe ń pè lóúnjẹ. Ìtumọ̀ ẹ̀ ni wípé tẹ́ bá ṣe oúnjẹ, tẹ́ bá fi iyọ̀ sí ẹ, oúnjẹ tí iyọ̀ bá já, ẹ máa kọ́ lẹ̀ ni. Ṣó ti yé yín? Ṣùgbọ́n tó oúnjẹ bá dùn, tí magí tó, tí iyọ̀ dùn ẹ, tẹ́ fi oríṣiríṣi èròjà tinú ẹran gbogbo ẹ̀ tẹ́ kó sí, tẹ́ wá gún iyán fẹ́lẹ́fẹ́lẹ́ sí, tẹ́ wá gbé sílẹ̀, tí ọkọ lé yín bá jẹ, táwọn ọmọ gan bá jẹ, wọ́n á ṣe sàdánkátà fún yín. Torí ẹ̀ la ṣe máa ń sọ wípé sex is food. So lénìí, ọ̀rọ̀ nípa sex la fẹ́ sọ. Nítorí ẹ̀ a ti ṣe èyí tó ń pè ní censor, a ti ṣe censorship kí n tó mú program yìí wá sí ojúwòran yín. Anybody above 18 kò ní ní chance láti wo program yìí. Ṣó ti yé yín? Àwa tá ti marry la ní orí ọ̀fẹ́ láti rí program yìí wò. Then ẹni tó ti wà above 18, tó ti mature, tó jẹ́ mature mind. Láṣálẹ̀ yìí, kò sí àyè fún mokomoro, kò sí àyè fún long thing. I no waste time. I only have 30 minutes. Ṣó ti yé yín? Kí la dẹ̀ fẹ́ sọ̀rọ̀ lé lórí? Lórí bá ṣe ní ìbálòpọ̀. Ẹ jọ̀ọ́, òfin wà níbi tá a wà yìí. Òfin àkọ́kọ́ ni wípé ẹ jọ̀ọ́, ẹ má mú ọ̀rọ̀ ẹ̀sìn wá síbí. Gbogbo wa la ní ẹ̀sìn. Kìrìsìtẹ́nì wà nù wá, mùsùlùmí wà nù wá, ẹlẹ́sìn àbáláyé wà nù wá, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká keep ẹ̀sìn off. Ẹ̀sìn kan lára wa preach lénìí ń tá wá ṣe olólùfẹ́ la wá bá sọ̀rọ̀, lọ́kọláya, nípa ìbálòpọ̀. Ẹ dẹ̀ jọ̀ọ́, second thing ni wípé ẹ mú òfin Nàìjíríà kúrò, torí èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, Bobby lórúkọ mi, mi ò sí Nàìjíríà, so kò sí òfin Nàìjíríà. Ibi tí mo dẹ̀ ti lè ṣẹ̀yìn ni wípé tọ́mọ kékeré bá wo kínní, ṣé kò ní dá lágara? Mo ti censor age, mo ti censor program yìí sí above 18. Mo fẹ́ kọ́kọ́ censor ẹ̀ sí 26 above, 25 above rather, bẹ́ẹ̀ mo wò ó wípé ọmọ kékeré tó bá ti bàlágà, nítorí pé mi ò lo òfin Nàìjíríà. Ẹ má jẹ́ ń pariwo sọ̀rọ̀, kí n lo bedroom voice, torí lálẹ́ yìí, ìwọ tó kì í come tẹ́lẹ̀, ṣé ó ti yí ẹ, tó jẹ́ pé o máa ń ní ìnira, o kì í sábà ní orgasm, wàá bẹ̀rẹ̀ sí ní ní lálẹ́. Ìwọ tó dẹ̀ jẹ́ wípé o ti wà mutilated nígbà tó circumcise, wọ́n ti gé kinní yẹn mọ́lẹ̀, gbogbo ẹ̀ náà la máa sọ̀rọ̀ méjì péré. Topic tá a fẹ́ sọ lé ní nìyẹn. Ṣó ti yé yín? Kájọ fi kẹ́kọ̀ọ́. Ẹjọ́ bá mi pín program yìí sí ìgboro ayé, kájọ fi lẹ́kọ̀ọ́. Ìwọ tó bá dẹ̀ ní one thing or the other náà ta lè learn from, why tó ṣe ping, I mean, kó comment ẹ̀ máa kà á later. Ṣó ti yé yín? Ẹ wojú mi dáadáa. Ẹ oúnjẹ ní ìbálòpọ̀, oúnjẹ ní sex. Àti wípé òfin tó tún ṣe lẹ́ẹ̀kẹta lórí program yìí ni wípé ẹ jọ̀ọ́, ní bíbáyìí làámọ́lẹ̀ ni, kò sọ̀rọ̀ wípé ojú ara obìnrin, nkíní ọkùnrin, kíní rẹ̀, kò sí yẹn. Okó lóko ń jẹ́, òbò lòbò ń jẹ́, ìdọ̀ nìdọ̀ ń jẹ́. Ìyẹn ló máa fún wa lórí ọ̀fẹ́ láti ṣàlàyé kíní yìí dáadáa. So as a matter of fact, our counseling room la wà yìí, private counseling room. Ẹ jọ̀ọ́, private counseling room la wà yìí. Gbogbo wa ní àdèmá a máa kẹ́kọ̀ọ́ ń bẹ̀. So ìyẹn ni mo ṣe sọ wípé lálẹ́ yìí, oúnjẹ ní ìbálòpọ̀ láàárín tọkọtaya tàbí àwọn tó bá ti mature. Ṣó ti yé yín? Bẹ́ẹ̀ sì ni lẹ́ni tó bá ti kọjá 18, ó ní láti mọ one or two things, torí tó bóyá ẹ fẹ́, bóyá ẹ kọ̀, òun náà bẹ̀rẹ̀ máa bójóbìnrin ni, á bẹ̀rẹ̀ sí ní expose ọkùnrin, bó ṣọkùnrin ni, á bẹ̀rẹ̀ sí ní expose ọkùnrin fún obìnrin. Ibo la wá mọ̀rọ̀ lọ lẹ́ni? Ibi tá a mọ̀rọ̀ lọ òun lélẹ́yìí, torí mò ń wo aago ká má bàa pẹ́. Mo ti kọ àwọn nǹkan kan sílẹ̀ níbi tá a jọ máa sọ̀rọ̀ lé lórí. Ṣó ti yé yín? Nípa especially àwa tá ti marry. Ṣó ti yé yín? Àkọ́kọ́ nínú ẹ̀ ni wípé kò sí under age ń bí, ẹ má bẹ̀rù.
Ẹ jọ̀ọ́, bá mi pín program yẹn, bá mi pín, ẹ bá mi pín. Ẹ jọ̀ọ́, alákọ̀ọ́kọ́, fún ọmọbìnrin tí wọ́n ti gé idọ̀ ẹ̀, mo fẹ́ kó máa rántí nǹkan kan. Ṣó ti yé yín? Tán ti gé idọ̀ ẹ̀, ìmíì wọn á rọra gé, ìmíì wọn á gé mọ́lẹ̀. Ó depend lórí àwọn tó ṣe kinní yẹn, àwọn alábẹ tó gé kinní yẹn. Ṣẹ̀dẹ̀mọ̀ circumcision kò sí ni wọ́n máa ń ṣe fọkùnrin láfíríkà, ṣùgbọ́n nílùú òyìnbó tèmi wà ń bí àti tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wà, wọn kì í dákó fún àwọn ọkùnrin. Torí ẹ̀ ni ó máa ń ṣe wípé bóyá kíní okó wọn yẹn, ó máa ń dà pé wọn ó ní nǹkan kan tó bò ó, bíi báàgì tó bò ó lórí. Ìyẹn topic fún ọjọ́ mi nìyẹn. Topic tèmi gangan, which station is this? Live program ní ẹ. Awoleke Ọmọbóyèdè Felicia, this is live program on Facebook, Marriage Code precisely. My name is Bobby. So like I'm saying, ara code, marriage code láwa, àwọn code tó de marriage, àwọn code la fẹ́ on code. One of them is sex. Ìbálòpọ̀ máa ń dùn gan, ṣó ti yé yín? Especially láàrin lọ́kọláya tẹ́ wà legally married, ó lẹ́tọ̀ọ́ kẹ́ ẹ ní ìbálòpọ̀. Ẹ má sọ pé ṣé kìí ṣe oúnjẹ. Ṣé wàá rà wọn tí kì í gbádùn ẹ̀ lọ títí la fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́ni, tó jẹ́ wípé wọn kì í gbé wọn débẹ̀, ọkọ wọn ń gbé wọn débẹ̀. Kò dẹ̀ ń ṣe wípé torí nǹkan ọkọ wọn pé ó kó ọkọ wọn kéré, tàbí tó yẹ bóyá ọkọ wọn ò lè ṣe dáadáa. Ọkọ wọn ń dó yátì, ọkọ wọn ń dó yátì, ṣùgbọ́n nǹkan kékeré ló kàn kù tó fi máa gbé wọn débẹ̀, tó máa fi gbẹ̀yìn mọ́mì tìràbàyè. Òun la fẹ́ sọ lẹ́nu iṣẹ́ tí wọ́n á rí ẹni tó jẹ́ pé wọ́n ti gé ntọ́pẹ̀ ní clit, idọ́ ní Yorùbá máa ń pè ó, máa ń gùn síta bí okó kékeré ni ló wà lábẹ́ obìnrin. Okó kékeré, a tún lè pè lórúkọ, a lè pè ní okó kékeré, idọ́ ni. Ṣé rójú ara òbò obìnrin tí ẹ̀ ń rí yẹn, mẹ́ta ló pín sí. Àkọ́kọ́, wọ́n ń pe ibì kan, ihò kékeré kan wà lókè téèyàn ti ń tọ̀, tóbìnrin ti ń gbà tọ̀. Obìnrin míì gan ò bo ara ẹ̀ rí, kò tiẹ̀ wò rí pé kò ń wo ohun tó ń gbé sábẹ́. Àwọn ọkùnrin rè kò nídìí káṣẹ̀ máa yọjú, ó gùn síta gbọ̀nàgbọ̀nà ni. Ṣé obìnrin mẹ́ta ni, kékeré kan wà lókè báyìí tá a fi ń tọ̀, èyí tó wà nísàlẹ̀, ibẹ̀ gan lóko máa ń penetrate. Ṣó ti yé? Ibẹ̀ lóko máa ń scroll wọ̀, ló máa ń stroke. Ṣé wá rí kan wà lókè kékeré báyìí ni, ẹ bí okó kékeré ló yẹ kó ṣe rí bọ́lọ̀ ń ṣe ṣẹ̀dá ẹ̀ bẹ́ẹ̀. Nítorí pé wọ́n máa ń ṣe circumcision, wọ́n ti mutilate so many people, wọ́n ti gé mọ́lẹ̀ ẹ. Torí ẹ̀ wọ́n máa ń sọ pọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò mọ ibi tí clit ìyàwó wọn wà, kò mọ ibi tí ìdọ̀ wà. Sójú bí n tó comprise ojú òbò nìyẹn. Ṣó ti yé yín? Ṣé wàá rí clitoris yẹn gangan, ibẹ̀ gangan nílé agbára. Ìwọ ọkùnrin tó bá mọ̀ tó gbé ìyàwó ẹ̀ débẹ̀, so tó bá ti gé mọ́lẹ̀ ẹ, ìyẹn ò mean pé wọ́n ti gé dànù àbí wọ́n ti gé kúrò ńbẹ̀ pátápátá rárá. Ṣe rí, inú ló ti wá. Ṣé ó kàn dàbí ìgbà tó bá ṣe surgery fọkùnrin tó fẹ́ sọkùnrin lóbìnrin yẹn, ti worú surgery yẹn rí, tó máa gé okó kúrò, wọ́n á máa la okó yẹn, wọ́n á sọ dòbò, because ohun tó ń fún ní sensation, inú ló ti wá. Ṣó ti yé yín bẹ́ẹ̀? Ṣé wá ríbi tí ó ti pàdé níta yẹn, ó dàbí orí àṣẹ ìdí ọká ni. Ṣe rí ẹ̀jẹ̀ tó máa ń rush lọ síbẹ̀, wọ́n máa ń pè bẹ̀ ní nerves, like 18,000 nerves lólóyìnbó làwọn onímọ̀ ẹ̀rọ sọ fún wa wípé wọ́n pàdé níbi orí ṣóńṣó. Ó kàn dàbí orí ọmú, bẹ́ẹ̀ ni orí clitoris ṣe máa ń rí níbi orí yẹn, ṣóńṣó bẹ̀ yẹn, 18,000 nerves ló pàdé ńbẹ̀. Tẹ́jẹ̀ máa ń rush, tẹ́jẹ̀ máa ń rush, ibẹ̀ ló close sí. Bẹ́ẹ̀ tó bá ti wá gé mọ́lẹ̀, ó mì pé ẹ̀jẹ̀ kì í sórí ibi ìwọ̀nba tí wọ́n gé dé yẹn náà lẹ̀jẹ̀ máa dé, tó máa rush dé, because tí intercourse bá ti fẹ́ wà, tó bá dé pa ti fẹ́ dóra wa, ọkùnrin àti obìnrin, ẹ̀jẹ̀ máa ń rush wá síbẹ̀. Ó kàn dàbí okó ọkùnrin náà ni. Kì í ṣe kókó ọkùnrin léegun, okó ọkùnrin ò léegun, iṣan ló wà níbẹ̀. Tẹ́jẹ̀ bá ti rush wá, tó bá ti wà sensational, tẹ́jẹ̀ ẹ̀jẹ̀ yẹn bá ti rush wá síbẹ̀, ìgbà yẹn lẹ máa rí tí gbogbo ẹ máa lé, tó máa dìde. Tẹ́ bá ti rí lè tó máa ń le dáadáa. Ẹ̀hẹ̀n. So ìyẹn ní ọ̀nà bẹ̀rẹ̀. Tẹ́ bá ti wá rí obìnrin tán ti gé idọ̀ ẹ̀, tán ti gé idọ̀ ẹ̀ mọ́lẹ̀, tó jẹ́ pé kò fi gbogbo ara gbádùn sex, ọ̀nà bíi mẹ́ta ló lè gbà. Ṣó ti yé yín? Mo ti kọ wọ́n sílẹ̀ bí ọ̀nà mẹ́ta ni irú obìnrin yẹn lè gbà tó lè fi máa gbádùn sex, torí kí nìyẹn máa ń da lérú. Ọkùnrin á kàn ṣe súkẹ́ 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 súkẹ́, á dìde, ọkùnrin ń gbádùn ara ẹ̀ lọ nìyẹn. Ṣùgbọ́n obìnrin wọ̀nyí fi taratara gbádùn ara àwọn. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni ò mọ̀ túmọ̀ tó ń pè ní orgasm, níbi tí iná ti máa shock yẹ, tí wà tí máa gbọ̀n wèrèwèrè nígbà tí wọ́n bá gbé ẹ travayé, tán gbé ẹ débẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀, ojú òbò kì í ṣojú ọmọ nìkan, kì í ṣe ilé ọmọ ibi tọ́mọ ń gbà wáyé nìkan.
Lára obìnrin, nǹkan ibi mẹ́ta, ṣó ti yé yín, lolóyìnbó sọ wípé ó máa ń ṣe obìnrin gìrìgìrì. Bẹ̀mí wá fi ẹyọ kan kún. Olóyìnbó sọ wípé àkọ́kọ́ ibi ọrùn. Ẹni irọ́ ni àbí kì í ṣe irọ́? Àkọ́kọ́ ibi ọrùn. Ẹlẹ́ẹ̀kejì, ibi àhámù ń bíbà, ibi apá ń bíbà. Tó ti yé yín, tẹ́ bá stroke apá obìnrin bí, àwọn obìnrin tó wà níbí lè jẹ́rìí. Ẹlẹ́ẹ̀kẹta ní clitoris, ní orí ìdọ̀. Èmi wá fi tèmi kún wípé orí ọyàn, kókó orí ọyàn. Orí tara bá dìde tán, ọyàn yẹn á dìde. Ṣó ti yé yín? Ẹhẹ́n, kí la wá ń sọ ní alẹ́ yìí? N tá à ń sọ ni wípé oúnjẹ ni o. Kò àwọn Pàṣọ kọ́ la bá wá síbí lénìí. Dr. Bobby ló wà lórí ètò lénìí. Ṣó ti yé yín? Ṣẹ́ríkì ní ìdí tí mo ṣe bẹ̀rẹ̀ àkọ́kọ́ ewé, àkọ́kọ́ já ewé wa rèé lórí section yìí, ẹ̀hẹ́n, tí mo pè ní alẹ́ rẹ̀bẹ̀ Friday. Ṣẹ́rá àwọn bàbá wa ń sìn, àwọn ọkọ wa, some of them ti wà nígboro ayé, wọ́n ti lọ mọ tí wọ́n ti lọ ṣe fàájì pẹ̀lú àwọn tí wọ́n jẹ pepper soup. Ìmí ìgbálẹ̀ lọ ni. Ìwọ tó jẹ́ ìyá náà, jẹ́ kémi àti ẹ jọ wà ń bí kájọ sọ̀rọ̀, kí wọ́n náà wà relax, kárẹ̀ ẹ balẹ̀. Ṣẹ́rí tí obìnrin ò bá rí oko dó dáadáa, kò ń ṣe ká máa dóbìnrin lójoojúmọ́. Tí ara tóbìnrin ọ̀tá rẹ̀ ò bá wálẹ̀, tó kọ́kọ́ gbé dé òkè Kilimanjaro kó wá dá padà, tó o bá ṣe bẹ́ẹ̀ fóbìnrin, ó máa máa kanra mọ́ ẹni, ó máa máa kanra mọ́ ẹni. Ṣó ti yé yín? Màá sì kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò. Ó máa máa kanra mọ́ ẹni. So la ṣe sọ wípé especially àwọn obìnrin tó ti gé kinní yẹn mọ́lẹ̀, tí wọ́n ní issue pẹ̀lú ìbálòpọ̀, pẹ̀lú, mi ò fẹ́ máa sọ òyìnbó kí Facebook má lọ flag wa, tó jẹ́ pé wọ́n gbádùn okó ọkọ wọn, ọkọ wọn nìkan ló ń gbádùn wọn. Ṣó ti yé yín? La ṣe mú ètò, la ṣe fẹ́ sọ topic àkọ́kọ́ yìí. Kí ni nǹkan tó gbọ́dọ̀ kọ́kọ́ ṣe? Torí ẹ̀ mo ti kìlọ̀ fún yín, ẹ jọ̀ọ́, ẹ má gbé mentality Nàìjíríà wá síbi. Mo mọ̀ pé wà righteous ní Nàìjíríà, ẹ fàwọ́ ẹlẹ́ṣẹ̀ sílẹ̀. Mo dẹ̀ mọ̀ pé à ń kẹ́kọ̀ọ́. Àwọn church kan náà dẹ̀ wà tó jẹ́ pé wọ́n ti ń ṣe irú ètò yìí, tó ti ń ṣe seminar yìí, tó máa sọ bó ṣe ń lọ fún yín gangan tọkọ tìyàwó. Torí tẹ́ ẹ̀ bá lecture wọn, báwo náà ṣe fẹ́ gbọ́dẹ̀? Àwọn ọmọ yín tó ń bọ̀ náà tẹ́ ẹ̀ ń sọ pé wọ́n ti 18, tẹ́yìn sì ń fojú ọmọ kékeré wò wọ́n Nàìjíríà. Ọmọ kékeré 18 years nílùú òyìnbó, ó ti ní orí ọ̀fẹ́ láti mú boyfriend wálé. Tẹ́ gbọ́dọ̀ máa ṣọ́ wọn wípé, "Okay, this is your boyfriend, this is your girlfriend." Tó bá ti 18, wọ́n máa celebrate ẹ̀ bí birthday ni. Ṣó ti yé yín? Ìyẹn làwa olórí ọ̀fẹ́ nígbà tí a máa ń yọ ọ́ ṣe ni. Even ọmọ 25 years, wọ́n máa ń yọ ọ́ ṣe ní Nàìjíríà ni. Àti ní boyfriend àti ní girlfriend, but ìyá ẹ̀ nílé, bàbá ẹ̀ nílé, àwọn òbí ẹ̀ nílé, àwọn ẹ̀gbọ́n ẹ̀, wọ́n á sì máa believe pé kò mọ ohun tó ń jẹ́ bẹ́ẹ̀. Irọ́ dẹ̀ ni, especially lórí ọ̀rọ̀ ayélujára yìí, lórí fóònù. Kò síbi tá àwọn ọmọ yẹn wo blue film jù wá lọ, wọ́n wo porno jù wá lọ. Another thing tí mo tún wá fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé ní Nàìjíríà, economy ó ti sọ gbogbo àwọn ẹ̀ẹ́dẹ́dùn arinlẹ̀. Ọmọ tó yẹ kó jẹ́ wípé láàrin 20 years, 22 years, ó yẹ kí nǹkan ti ṣẹnu re fún un, ibi tí nǹkan tí economy ti ṣiṣẹ́ ló yẹ kó ti lọ sí ilé ọkọ, tàbí kí ọkùnrin náà ti máa tó ti wà níbi iṣẹ́ kó ti máa plan wípé òun máa marry in the next 2 years, by the time tó máa fi wọ 28 years. Bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ Nàìjíríà. Ọmọ 35 years wà Nàìjíríà tó jóbìnrin tí ò tiẹ̀ tí bẹ̀rẹ̀ relationship. Ọmọ 38 years wà Nàìjíríà tí ò tí bẹ̀rẹ̀ relationship. Nígbà tí ò tiẹ̀ tí bẹ̀rẹ̀ relationship, ìgbà wo ló máa bẹ̀rẹ̀ sí ní bímọ? Ìgbà wo ló máa bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi? Ọ̀tọ̀ dẹ̀rẹ́, o lè níyàwó tán, o lè ṣègbéyàwó tán sìn kó máa normally Nigerian mentality, lẹ́yìn tó bá ṣègbéyàwó tán, wọ́n á ní lẹ́yìn oṣù 9 à ń bọ̀ wá kí ẹ. Tí ìdádúró bá lọ wà ń kọ́, àti ráwọn tó dúró ọdún 10 lẹ́yìn ìgbà tán wed tán tán tètè rí. So Nigeria economy táwọn èèyàn ò rí, wọ́n rò pé àwọn wà righteous ní Nàìjíríà, wọ́n rò pé àwọn ń ṣe tọlọ́run. Irọ́ dẹ̀ ni, irọ́ ni. Nígbà tọmọ bá ti bàlágà gẹ́gẹ́ bí onímọ̀ ẹ̀rọ, tọ́yàn ti yọ, tó dẹ̀ ti ń feel sensation, sexual sensation, ọmọ ti bàlágà nìyẹn. Gbogbo àná la dẹ̀ wọ́n tá a dánwò nígbà tá a kúrò lábẹ́ ìyá wa tá a la wọ school. Ẹ jẹ́ ká mú yẹn kúrò náà, ká máa bá ọ̀rọ̀ lọ. Ìwọ tí wọ́n ti gé kinní yìí tó jẹ́ pé o ò fi gbogbo ara ní ìbálòpọ̀, ìdí wo náà dẹ̀ ṣe ń gé? Wọ́n á ní kọ́ ọmọ má lọ ya ajá, kó má lọ ya oníṣekúṣe ẹ̀, torí ẹ̀ kó má máa kábẹ́, má máa rìn, kóbò má máa rìn. So torí ẹ̀ náà ṣe máa ń gé kinní yẹn kúrò. À ń ṣera wa ní Áfíríkà. Ṣó ti yé yín? Bẹ́ẹ̀ tẹ́ yín tó bá ti gé ti yín kúrò, ọ̀nà wà, ọgbọ́n wà tẹ́lẹ̀ ta sí tẹ́ bá ready láti learn. Àkọ́kọ́ náà lélẹ́yìí, ẹ̀ ń kọ́kọ́ láti bá ọkọ yín sọ̀rọ̀, ẹ̀ lè dá ṣe. Ṣó ti yé yín? Ẹ kọ́kọ́ gbọ́dọ̀ bá ọkọ yín sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin láàrin, ó pẹ́ jù láàrin ìṣẹ́jú 10.
In fact, ó pẹ́ jù ni. Ẹ má jẹ́ kó máa tàn yín táwọn kan máa ní mo lè last 5 hours, tẹ́ máa máa lọ wo blue film tó máa máa last 2 hours. Wọ́n ti gé, wọ́n ti edit ẹ̀. Ṣó ti yé yín? Ó pẹ́ jù láì lo oògùn, láì lo mókòlè, láì lo gbéṣanlé, láàárín ìṣẹ́jú 10 o gbọ́dọ̀ ní good sex, ìbálòpọ̀ tó jiná, tó jẹ́ wípé ká ní ìyàwó ẹ̀ náà ẹ̀jọ́. Àwọn kan wà tó jẹ́ pé wọn àti àwọn àtìyàwó wọn, wọ́n mọ timing tọ́jọ́ máa dé, tọ́jọ́ máa wọ orgasm, tọ́jọ́ máa dàálẹ̀, tọ́ máa da gbogbo tọwọ́ wọn lẹ̀. Ṣó ti yé yín? So ohun tá à ń sọ ni wípé nígbà tí ìwọ ọkùnrin bá dẹ̀ ṣe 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 ṣe, bí bẹ́ẹ̀ ṣe ń dún náà rè, ó ṣe máa máa dún rè, tó dẹ̀ di wípé arábìnrin yìí kò gbọ́ pa, kò tiẹ̀ yíra, ó kàn ń fagídí dún náà ni. Ọgbọ́n wà tó lè ta sí, bá sọ̀rọ̀ pé ṣó ti yé yín, tó bá nídìí kẹ́ lọ rí therapist, ẹ rí therapist, but ẹ̀yin gangan ní therapist ara yín. Èmi náà dẹ̀ wà fún yín bí torí ẹni máa ṣe àkájúwe àwọn nǹkan kan fún yín bí. Ṣùgbọ́n ká tó ṣe yẹn jọ, ẹ bá mi like program, kẹ́ bá mi tẹ̀ sí gbòòrò ayé ẹ̀, káwọn èèyàn lè wá kán wá kẹ́kọ̀ọ́. Ẹ má gbàgbé, mo ti sọ wípé ẹni tó bá ti wà below 18 years kò láǹfààní àti wo program yìí, because mo ti censor ẹ̀ already, mo ti gbé gbègede àbí mo ti gbélé geo censor ni mo fi sí. So alákọ̀ọ́kọ́ nú ẹ̀ tí mo kọ sílẹ̀ ni wípé wọ́n ń pè nǹkan kan ní foreplay, enough foreplay. Ó tún máa ń ṣiṣẹ́. Ìwọ ọkùnrin tó bá mọ̀ kó tètè ń come, tíyàwó ẹ̀ ò tètè come, àwọn ẹni foreplay wà fún. Báyàwó ẹ̀ ṣe gbogbo foreplay, èyí tó bá máa gbẹ́nu sí, gbẹ́nu sí, èyí tó bá máa forí okú ẹ̀ tó ti le, tó máa fi ra máa fi touch clitoris. Ṣẹ́rí kí ní ẹ̀ dàbí negative and positive tó ń kọ́ra wọn ni, a máa ṣe gírí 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 gírí. Tó bá ń báyàwó ẹ̀ sùn tàbí tó ń bá bá lò pọ̀, tó ń kiss ẹ̀, tó ń stroke ẹ̀, tí ò shake, tí ò sọ pé give me, tí ò, because tó bá yá fúnra ẹ̀ ló máa gbé pọ́nrán ẹ̀ jáde. Gbèdéke ẹ ṣe fúnra ẹ̀ ló máa gbé pọ́nrán ẹ̀ jáde, nínú kó gbé sẹ́nu tàbí kó tì bọ ojú òbò ẹ̀. Ṣó ti yé? So ohun tẹ́ ẹ lè ṣe lálàkọ́kọ́ ni pé have like 20-30 minutes foreplay, tó jẹ́ pé nínú foreplay yẹn gan, ìyàwó ẹ̀ á ti come bí ẹ̀ẹ̀kan tàbí ẹ̀ẹ̀mejì, àti ìwọ̀gbọ́n á ti rí pé ó ti come. Ó kìkì làwọn nǹkan tó lè ṣe ní foreplay. Mi náà múra yín wá ní oríṣiríṣi ọgbọ́n ló lè dá bẹ́ẹ̀. Make sure wípé kẹ́ ẹ tó ṣe gbogbo eléyìí, ẹ neat, ẹ ti rojú oko, ẹ ti rojú oko bẹ̀. Mo ní nǹkan kan tó ń pè ní strawberry ń bì. Ẹlòmíì máa ń lo n tó ń pè ní ice cream, but ń tèmi lénìí, spray ni mo fẹ́ lò. Pana spray náà ń pè ó rèé. Mo múra yín wá ní. Kí lélẹ̀? This is strawberry. Ẹ mi ò kàn ní gbé yín lé kí ni ẹ fẹ́ jẹ́. This is beautiful. N tí máa ṣe rè shit. Ah, ó sì dà sí mi lára o. Ṣe rí? Ṣé mo yẹn ń jẹ strawberry kan ni mò ń jẹ o. Ẹ bó ṣe máa máa jẹ ìgbín ìyàwó ẹ nìyẹn. Bẹ́ẹ̀ má fi yín jẹ, má fi yín jẹ o. Ẹ̀yin tẹ́ lẹ́ẹ̀mọ́ ṣe, tójú òbó bá clean, wàhálà wò alálà ńláńlá, wàhálà ló ṣe ẹ tẹ́ sójú ẹ̀. Bó ṣe ice cream náà lórí tó tutù sórí, tí ojú òbò tàbí orí clitoris tó bá rí ice cream tó tutù, ìyàwó ẹ̀ akéèyàn wò wàhálà ni. Ó ti rí ṣe rí nílé. So ẹ má jẹ́ ká gbàgbé ibi tá à ń lọ. Á dára fún yín. Ìbá ní kẹ́ wá mú bẹ̀, but ọ̀nà jìn. Ẹ̀yin náà lè lọ rà ládùúgbò. Ẹ lọ sí Shoprite tàbí any other supermarket, get it, get an ice cream. Ń bọ̀ baálẹ̀ yẹn kan bá mi ice cream yẹn wá. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ nìyẹn. Ṣé ti yẹ ìwọ tọkàn bá rìn tó ní gbìn ẹ gbìn ìyàwó ẹ kìíní kan tó ṣe rí, tẹ ice cream sójú ẹ bọ́ ẹ ní, tàbí kó tẹ spray sójú ẹ.
Ṣé ti rí nǹkan pé ẹ̀yin tẹ́ bá ń wárú ẹ̀, pana spray náà kọ sí yéèpà. Bó ṣe ń lọ ní àti ìbẹ̀rẹ̀ nǹkan kan ẹ̀ ń ṣe yéèpà. Kí ni yéèpà? Kí ni alẹ́ máa come. So tẹ́ bá ti ní enough foreplay, kò sí ní ara obìnrin yẹn ti máa settle. Ṣó ti yé? O ní láti mọ body ìyàwó ẹ̀. O kàn lè dé kó kàn ẹlòmíì rèé pẹ̀lú bá ṣe ń sọ pé ẹ okó ó láti tóbi, ó láti gùn, ó láti ṣe. Tẹ́lòmíì bá ṣe pàpàpàpàpà fast, ẹlòmíì, ìyàwó mi, obìnrin mi ò ní like. Tẹ́lòmíì bá ọ̀rá ń ṣe tó ń stroke ẹ̀, tó ń screw ẹ̀, tó ń ó ní kò ń kàn ṣe kó kàn máa ṣe gẹ̀rẹ̀gẹ̀rẹ̀. Ó ní bí wàá ṣe máa twist ẹ̀, tí wàá ṣe máa twist ẹ̀. Ó dẹ̀ ní bí obìnrin yẹn náà ṣe máa tó ṣe máa ṣu ojú òbò ẹ̀, tó máa contrast ẹ̀ mọ́ okó ẹ̀. Ṣó ti yé? So kò sí wàhálà wípé abẹ́ obìnrin kan fẹ̀ jù kinní kan. Obìnrin yẹn ò tí ì mọ bó ṣe máa contrast ojú òbò ẹ̀ ni. Tó bá contrast ojú òbò ẹ̀, tó fún jẹ́ ló Yorùbá, tó fún mọ́ okó ẹ̀, tí wọ́n náà stroke ẹ̀, tí ò kàn ṣe kó kàn ń lọ lẹ́ẹ̀kan bẹ́ẹ̀, tó kàn ń tó ń wá gbogbo kọ̀rọ̀, tó kàn ń, especially àwọn tó máa ń ní okó tó máa ń tí ò kàn straight, tó máa ń rọ́ díẹ̀ yẹn, bàbá aṣẹ́ ni. Ṣó ti yé? Bàbá aṣẹ́ ni. So n tá à ń sọ ni wípé nígbà tó bá ti ṣe enough foreplay tán, kó tiẹ̀ dúpọ̀ máa wọlé, ìyàwó tó rò pé bóyá ó máa ń pẹ́ yẹn á ti kọ́kọ́ kọ́ ọ̀ kó ń ṣe pàpàpàpàpà, ìwọ náà sáré fẹ́ dìde níṣẹ́jú 5. Irọ́, má ṣe bẹ́ẹ̀. Tẹ́nà lẹ́ẹ̀kejì ni wípé tí gbàgbọ́ ẹ bá rọ̀ mọ́, wà vibrator kékeré. Ṣé rí vibrator yẹn, ó máa ń stimulate ìdọ̀ tán bá ti gé mọ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin lójú lè máa tì. Mo mọ̀ pé ẹ̀ ní fẹ́ sọ̀rọ̀, ẹ kàn máa sọ yéèpà yéèrìpà náà ni. Tẹ́ bá ní kí ẹlòmíì jáde wá kó wá sọ testimony tàbí tó ojú ẹ̀ ń rí, ṣó ti yé? Ọ̀pọ̀lọpọ̀ ọkọ ó ti fẹ́ fi obìnrin míì sílẹ̀ nítorí wípé wọn gbádùn ara wọn. Ẹ ṣé jàre. Dẹbi Oyètọ́ ló ní "I love it gentle." Á dáa fún yín. Gentle, tẹ́ bá ti gàdí sókè báyìí, ó ní bẹ́ẹ̀ ṣe máa gàdí yẹn sókè, tẹ́ máa fi pillow sí abẹ́ ẹ̀kún yín, ẹ gàdí sókè bí ẹni pé ẹ ń wá nǹkan kan lábẹ́ bẹ́ẹ̀dì. Ìyẹn á gbé, á dáná sí yín látẹ̀yìn. Ara ènìyàn oúnjẹ ní kinní yìí. Tó bá máa ní sex ní kó gbádùn ẹ̀, kò ń ṣe kó ní kó jẹ́ pé tó bá tún ti fẹ́ ní lẹ́lẹ́kejì, memory yẹn ó máa jẹ́ absurd memory, kò ní jẹ́ kó like. Ẹlòmíì, memory ló ń put ẹ̀ off. Ṣẹ́dẹ̀ rí nǹkan kan nípa sex? Imagination ló ń bá sex ṣiṣẹ́. Imagination, n tó bá ti rí, n tó bá ti picture ẹ ló máa fẹ́ lọ explore. Ṣó ti yé? Ẹ̀yin obìnrin dẹ̀rẹ́, ẹ jẹ́ sáré já yín sí nǹkan kan, àṣírí kan tẹ́ ẹ mọ̀. Ẹ má kàn déédéé máa ṣí gbogbo ẹlẹ́gbàyàwó, ẹ má máa ṣí yàrá yín lẹ́gbàyàwó. Yàrá tí mo mí nǹkan ṣe nù yàrá yín o. Ẹ kàn déédéé má máa ṣí òbó lẹ́gbàyàwó tàbí kẹ̀kan rìn òwò níwájú ọkọ yín gbàyàwó. Kò kì í tọ́tọ́ rí àwa ọkùnrin. Àṣírí ẹ̀ ní ẹ ṣáà ń ṣọkùnrin, àwa lọkùnrin. Daddy ò ní sọ̀rọ̀ ẹ̀ fún yín bẹ́ẹ̀. Jẹ́ kí mi tú àṣírí yẹn fún yín. Ẹ má kàn déédéé máa ẹ fẹ́ ṣe nǹkan kẹ̀kan bọ́ sí òwò bẹ́ẹ̀ yẹn. No. Ẹ mọ̀ pé téèyàn bá fẹ́ flash, tó bá lówó lórí fóònù, tó bá fẹ́ flash ọ̀rẹ́ ẹ wípé kó pè ẹ́ padà, báwo ló ṣe máa ṣe? Wá sáré pé tó bá ti gbọ́ ó ring bí ẹ̀ẹ̀mejì báyìí lọ́dọ̀ ẹ̀, wá kàn sáré cut ẹ̀. Bó ṣe yẹ kẹ́ máa flash àwọn daddy nìyẹn, bó ṣe yẹ kẹ́ máa flash àwọn guys nìyẹn. Ṣó ti yé? Báwo lẹ ṣe máa ń flash? Báwo lẹ̀yin obìnrin ṣe lè flash? Má lọ ok, àwọn picture kan wà tó yẹ kí n lò. Jẹ́ n wo bóyá mo sì lè gbé wọlé. Jẹ́ n wo bóyá mo lè gbé picture yẹn wọlé. Ok, ìkan wà níbí, àgbélé ìwọlé, apply. Àwọn picture kan wà tí mo ti ń lò bẹ́ẹ̀. Ṣó ti yé yín bó ṣe lè flash? Ẹ jẹ́ n tún wá míì tí màá tún lò. Bó ṣe máa ń flash ọkùnrin nìyẹn. Kò ń ṣe pé wàá kàn déédéé sí gbogbo yàrá lẹ̀. No, ó lè wọ́, ó bá wù ẹ́ kó lọ wá net ògì, wá wá nǹkan kan tó wà transparent, tó yẹ pé tọkùnrin bá rí gan, nǹkan kan á ṣe wújúwújú lórí ẹ̀, fúnra ẹ̀ ló máa fẹ́ wá clear way pé, "Ah, ẹ wá, kí ni mò ń rí? Ẹ jẹ́ kí n clear way." Ok, wo irú eléyìí tí mo fẹ́ lò ń sìn, irú eléyìí ń sìn, irú eléyìí, jẹ́ kí n apply. Ṣe ti rí àwọn méjèèjì yẹn? Ẹ ti ríru, ẹ ti rí tòkè yẹn, something like that. Kó kàn máa dáná, kó má wọ́ pátá sísàlẹ̀, kó kàn máa bẹ̀rẹ̀ láì mú nǹkan kan nílẹ̀, kó tún fà á díẹ̀ sísàlẹ̀, kó má fà á, kó má fi bo pùnání yẹn tán. Yá, kó má fi bo pùnání yẹn tán. Kọ́kọ́ ẹ̀ dẹ̀ wà ń lé tàbí boyfriend ẹ̀. Ìdí tí mo ṣe mention boyfriend ni àwa tá bá ti mature, Tí ó jẹ́ pé economy ló ń dá ẹ dúró Nàìjíríà, tó ti tó níyàwó, tó ti tó lọ́kọ, tó ti ń feel sensation, sexual sensation, ó kàn ń tanra ẹ̀ ní. Torí ẹ̀ ní lóyìnbó ṣe dáa fóríṣiríṣi nǹkan. Ṣẹ́rórì lóyìnbó, kò dìgbà tí ọkọ àti ìyàwó bá lọ sí registry tán lọ fẹ́ra wọn, wọ́n ń pè nǹkan kan ní legal cohabitation, bí boyfriend and girlfriend ni, but wọ́n máa recognize yín as legal boyfriend and girlfriend. Gbogbo ohun tí lọ́kọláya ń ṣe lẹ lè ṣe. Ẹ lè bímọ fúnra yín, o lè invite ẹ wá sílùú ẹ, o lè gbàwé fún, o lè ṣèwé fún. Ṣó ti yé yín? Every corner ẹ ṣe àdá fún yín. So ẹ jẹ́ ká garnish ẹ̀ bí oúnjẹ. Kì í ṣe nígbà tí Yorùbá bá ní, táwọn kan bá ní kì í ṣe oúnjẹ nìbálòpọ̀, ìtàn sọ ni wípé kì í ṣe gbàgbàgbà ojoojúmọ́, jẹ láàárọ̀, jẹ lọ́sàn-án, jẹ lálẹ́, ìyẹn apara ẹ̀. Ò lè máa ní ìbálòpọ̀ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ọkọ yẹn yàtọ̀ sọ́kùnrin gan nìkan, obìnrin gan á sú. Tó bá ti ń jẹ bó mú mi jù, ó máa sú ẹ. Bọ́n tá à ń sọ pé tá a fi máa ń pè lóúnjẹ ni wípé tó bá orú apple yìí sìn, mo kọ́kọ́ ṣàn án, mo dẹ̀ make sure apple gidi ni mo rà. Eve ló kọ́kọ́ jẹ apple, torí ẹ̀ làwọn náà ṣe ń jẹ. Báwo ló ṣe rí? Kí ló jọ? Ẹ rí pé inú ẹ̀ pink. Bó ṣe ń lọ nìyẹn, bá ṣe máa máa drive ara wa nìyẹn. Tó bá jẹ́ ọbẹ̀ náà ló fẹ́ sè, iyọ̀ gbọ́dọ̀ já. Tí iyọ̀ bá já, ọkọ ẹ̀ ò ní gbádùn ẹ̀, ìwọ gan ò ní gbádùn ẹ̀. Tó bá látajù, ò ní gbádùn ẹ̀. So ìdí tó ṣe pé lóúnjẹ ni wípé is a good food. Ìbálòpọ̀, sex is a good food tá a ní láti sè dáadáa, ká garnish dáadáa ká tó jẹ, kí iyọ̀ má bàa já. Torí ẹ̀ la ṣe ń sọ àwọn tí kì í gbádùn ẹ̀, iyọ̀ ti já fún wọn nìyẹn. Kò dẹ̀ ń ṣe wípé wọ́n mọ̀ọ́mọ̀ ṣé ìwọ̀n nígbà tó kéré, ṣé wọ́n obìnrin mi ò mọ̀ pé òun wọ́n ti gé ìdọ̀ òun kúrò. Obìnrin mi ò mọ̀, á kàn máa wò pé kí ló dé tó wọn ò kì í reach orgasm. Aago mélòó la ní? Ṣáà tí a ti lo 30 minutes. Ẹ̀yin èèyàn wa, ṣá máa lọ, ṣá máa lọ. So obìnrin mi kò mọ̀ tó ń ṣe òun, kò mọ ara òun, kò dẹ̀ ní ọkọ tó ní sùúrù tó lè jọ gbé yẹ̀ wò wípé, "Ah, bàbá alágbájá, kí ló ṣẹlẹ̀? Báwo la ṣe fẹ́ ṣe kínní?" So alákọ̀ọ́kọ́ ní. Ẹlẹ́ẹ̀kejì, tí gbàgbọ́ ẹ bá gbé, lọ ra vibrator kékeré, ó máa help ọkùnrin. The more tíyàwó ẹ bá ṣe tètè ń come, the more ló ṣe máa fún ẹ ní wàá ṣe ṣiṣẹ́ iṣẹ́ pákáleke fùrọ̀dán gbàgbò gbàgbò gbàgbò, the more ni wàá iṣẹ́ ṣe máa reduce. Kò ń ṣe vibrator àwọn ní gbólà o, irọ́. Ọkùnrin ò kì í sábà like irú nǹkan bẹ́ẹ̀ kó máa rí okó mi lẹ́gbẹ̀ẹ́. No, àwọn kinní kan wà tó máa ń dàbí ẹyin kékeré báyìí, ó dẹ̀ ní láti kì í bójú ara orí clitoris yẹn, wàá kàn ra máa fi lé láti stimulate clitoris tán ti gé. Àdúrà ò lè wu clitoris padà o. Kó o gbàwẹ̀ 20 years, kò lè wu clitoris ẹ padà o, kò lè wu idọ̀ ẹ padà. Má tanra ẹ. O ò lè gbọ́ ògbélé lẹ́nu pastor. Marriage counselor nìkan wọ́n ń sọ ní church, but ẹnu marriage counselor ló ti máa gbọ́. Lọ wá vibrator. Vibrator ń ṣẹ̀ṣẹ̀. What does it mean? Ó kàn máa máa vibrate, kì í ṣe pé nǹkan tó special wà ń bẹ̀. Ó kàn máa máa vibrate. Kó kékeré yẹn ni kò lọ rà. Ìdí tí mo ṣe ní kó ra kékeré ni wípé so that baálé ẹ, ọkọ ẹ, tó bá ti gbé okó sínú òbò ẹ, tó ti ń do ẹ, èyí tí ò kí ń feel tẹ́lẹ̀ yẹn, wàá rọra kíní vibrator yẹn ló máa máa vibrate orí ìdọ̀ ẹ. Ẹ jẹ́ ká gain speed. So ìkẹta ni pé wá wá style níbi tí style ti dáa, ibi tí style ti dáa, tí wàá ti tí ọkọ yẹn tó jẹ́ pórí clitoris ẹ ló máa fokó ẹ̀ kàn. Ìdí ni wípé gbogbo ìgbà kọ́ ló yẹ kí ọ, àwọn ọkùnrin ló ní lecture yìí jù, gbogbo ìgbà kọ́ ni ọkùnrin máa ń penetrate, gbogbo ìgbà kọ́ lọkùnrin máa ń fẹ́ wọlé. Wọ́n máa ń dó itan, ó ní bí wàá ṣe dó. Wọ́n máa ń dó clitoris fún rárá ẹ̀, ò ní wọlé sójú òbò, ó ní bí wàá ṣe dó. Wọ́n ṣe ń dó clitoris ẹ́. Alákọ̀ọ́kọ́, àkọ́kọ́ tó fi máa ń gbà dó clitoris, ẹ máa sùn, ẹ kọjú síra yín, ẹ ní wà lórí ara yín o. Missionary style, ṣe mọ̀ kan máa ń wà lórí ara wọn ni, ọkọ á wà lókè, ìyàwó á wà nísàlẹ̀. Missionary style ni ọ̀ kíyàwó wà lókè, kọ́kọ́ wà nísàlẹ̀. Missionary style yẹn náà lẹ máa ṣe, but ẹ máa kọjú síra yín lẹ́lẹ́gbẹ̀ẹ́. Tẹ́ bá ti kọjú síra yín, instead tí ọkọ fi máa gbé okó wọnú òbò ẹ̀, kò ní ṣe.
Ó máa fi okó yẹn sí àárín itan ẹ̀, but àárín itan tó máa fi sí yẹn, ó máa jẹ́ kó dé òkè pátápátá níbi tó bó wà, torí ibi òkè yẹn ni idọ́ wà. Ibẹ̀ ló ra máa stroke. Ẹ dẹ̀ máa lo gel bó tiẹ̀ ṣe kékeré. Ẹ léyé lo tọ́ ọ̀bùn lẹ́ni tó ń lo tọ́. Ẹ ra gel tó wà organic, ó ní kẹ́ máa lò. Tọkọ bá ti fi síbẹ̀, kò ní bó ìyàwó yẹn lórí òbò, kò ní bó ọkọ náà lórí okó ẹ̀. So tó bá ti ń stroke ẹ̀, kó sí wọn bí obìnrin yẹn dáa, kán gé idọ̀ ẹ̀ mọ́lẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Èmi tí mo sọ bẹ́ẹ̀ fún yín rè, kán gé idọ̀ yẹn mọ́lẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Tó bá fi lè ń stroke ẹ̀, tó ń stroke ẹ̀, in fact, ọkùnrin yẹn gan á come láì wọlé. Obìnrin yẹn dẹ̀ máa come, ó máa gbádùn ara ẹ̀ lóbìnrin yẹn. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Bẹ́ẹ̀ ṣe rí, tẹ́ bá lóru style yẹn, tó bá ti ń dùn mọ́ yín jù, ẹ máa wà tempted. Ẹ bá mi pín program yìí o. Ẹ máa wà tempted láti kíkan gorí èèyàn kan, ẹ máa fẹ́ yíra yín because ó ti ń dùn mọ́ yín. Tẹ́ bá tún wá rí yíra yín tán, tó bá jọ́pọ̀ ọkùnrin ló wà lókè, ọkùnrin yẹn lè ṣìṣe. Tó kún ẹ bá gùn, ó lè máa gún bẹ́ẹ̀dì. Ń tẹ́ máa ṣe leléyìí. Àfi tó bá yẹ pé obìnrin yẹn ní ìdí ńlá tó lè ga sókè, ẹ gbé pílò síbi tí ẹ̀yìn tó ti pàdé ìdí níbí báyìí, níbi báyìí, níbi ìsàlẹ̀ tó ti pàdé ìdí. Ẹ gbé pílò sí ẹ̀yìn kí obìnrin yẹn fi pílò hábẹ̀. Á ga ìdí yẹn, á kọ̀ bí òbò yẹn wá síta, wàá rí ojú òbò yẹn gangan. Ṣó ti yé? Mi ò ní kó wọlé síbẹ̀ o, daddy wa. Ẹ ní láti wọlé. Bó ṣe ń feel nínú yẹn, wàá tún feel jù bẹ́ẹ̀ lọ because ó máa pa ìtàn, ó máa cross itan yẹn mọ́ ẹni, ó máa cross itan yẹn mọ́ okó ẹ. Ṣẹlẹ̀ rí ọkùnrin tó bá ní okó tó le, kó dìgbà tí okó bá tóbi bẹ̀t kókó gùn níwọ̀nba, ó dáa, at least kó wọ 6 inches. Tó kó bá wọ 6 inches, torí ẹ̀ làwọn tó sanra yẹn ṣe máa ní wàhálà ohun tá à ń sọ ẹ̀. Tó kó bá wọ 6 inches dáadáa, ẹ̀ wàá rí wípé ìyàwó ẹ̀gbọ́n ò ní fẹ́ kó wọnú òbò mọ́, ìta yẹn ló máa fẹ́ kó máa dúró sí. So tó bá ti jẹ́wọ́ ló wà lórí, tó ti gbé pílò síbi tí ìdí ti mú ẹ̀yìn yẹn, á ga ìdí yẹn sẹ́yìn. Ibẹ̀ ni wàá ti wá máa kó náà mọ́. Ìyàwó ẹ̀ á ti kọ́ fúnra ẹ̀ ló máa tì ẹ́ wọlé wípé, "Wá ọ̀gbẹ́ni, go inside, get inside. Kí ló ń ṣe ẹ́? Get inside there." And before you know it, ó máa wà satisfied, ó máa reach orgasm. Then obìnrin mi, ó máa ń ronú nǹkan tó ti ṣe sẹ́yìn, bóyá wọ́n ti fi agídí bá lò pọ̀ rí ni, àbí ọkọ tó fẹ́ tẹ́lẹ̀ máa ń nà án. Imagine, tó bá ń ro kinní yẹn, ó máa affect obìnrin psychologically. Ìwọ ọkùnrin ni wàá fi sí mood nípa ìsọkúsọ. Nígbà tẹ́ bá ti dóra yín, wàá fi sí mood, wàá má bàa sọ̀sọ́kúsọ, wàá gbé tìràbàyè. Kò ń ṣe kó kàn máa wojú ẹ̀. Ọyàn náà dẹ̀ wà ń bẹ́. Ẹ̀yin ọkùnrin, ẹ bàjẹ́ kinní yẹn, ẹ máa wọyàn ràn ẹ́, torí ọyàn dẹ̀ ti dìde. Signal ló ń fún yín yẹn púpọ̀, òun ti ready. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi like, ẹ bá mi pín sí gbòòrò ayé. Signal ló ń fún ẹyẹn. Orí ọyàn tó ti ṣé orí ọyàn ẹ le tẹ́lẹ̀ ni? Ṣé nígbà tó fọ́kàn ló bẹ̀rẹ̀ sí ní le? Signal, sọsọkúsọ sí létí, moan, kó moan jáde. Oríṣiríṣi nǹkan ló máa ń fa kéèyàn máa sá sẹ́yìn nídìí orgasm. Ìgbà míì, ẹ máa bẹ̀rù káwọn ọmọ máa gbọ́. Kí ló dé tẹ́ ẹ̀ wá one small phone, I mean one small speaker, kẹ́ play music, kẹ́ loud ẹ̀, kí wọn náà lè pariwo jáde? Ojoojúmọ́ náà kọ́ lẹ máa máa sanwó lọ beach tàbí lọ hotel. Ẹ dúró inú ilé yín bó ṣe wù yín, ẹ yí music sókè. Ah, ẹ wá máa pa mọ́ra. Ara tó máa ń fà tẹ́lómi òun lè fi express ara ẹ̀ nìyẹn. Má pa nátì mọ́ra, má wulẹ̀ fi pílò di ẹnu ẹ. Ṣó ti yé? Fi music ṣe. Aláṣàkẹ́ gbé sókè, Burna Boy gbé sókè, Wizkid gbé sókè. Ó ní kó máa pariwo yẹn, ariwo yẹn á mix mọ́ra wọn, kò sẹ́ni tó máa gbọ́. Wàá express ara ẹ̀ bó ṣe wù ẹ́. So ara ẹ̀ nìyẹn, ara style kan nìyẹn. Alẹ́ rẹ̀bẹ̀ náà la ṣì wà o. A máa tó parí ń sìn torí a ti lò kọjá 30 minutes tí mo ní àfẹ́ lò. Ṣé wàá rí missionary style yẹn náà, ó tún lè gbẹ̀yìn, tó jẹ́ wípé obìnrin yẹn kó ṣáà make sure pé òun cross ẹsẹ̀ ẹ níwọ̀nba tó máa tighten díẹ̀, tó jẹ́ wípé orí clitoris yẹn ló máa máa stroke, orí clitoris yẹn ló máa máa stroke. Imagine tí ẹsẹ̀ cross by ẹsẹ̀ cross, orí clitoris ibi ló máa wà. Òbòrè kálópò lélẹ̀ ẹ tẹsẹ̀ ibi ní ìdọ́ wà ibi.
So ibi ló máa fi kinní yẹn sí, á kàn máa lọ, á máa lọ mọ́ níbi òkè ń bì. Nígbà tó dẹ̀ ti fi fluid díẹ̀ sí, kò ní ní ṣe ara yín léṣe, ẹ̀ ní wùndà ara yín. Tó bá dẹ̀ jẹ́ wípé ó ní doggy style náà ni, kó dúró, kó bend down lò ó, kó di nǹkan kan mú, kó o dìgbà tó bá wọlé. Nígbà tó bá fẹ́, fúnra ẹ̀ ló máa pèsè fún ẹ wípé kó wọlé. Fúnra ẹ̀ lobìnrin yẹn máa pèsè fún ẹ wípé, "Guy, come in, come in, come in." Ẹ túra lẹ̀ ẹ, bó ṣe jẹ́ nìyẹn. Ṣẹ̀dẹ̀ rí ìkan ló tún wá bad jù nítọ́lọ ọmọ burúkú tí mo lò yìí, tí mo kọ Friday alẹ́ ẹrẹ̀bẹ̀ tó ga ìdí sẹ́yìn yìí, ìkan náà nìyẹn. Imagine pé ìyàwó ẹ lé, ó jókòó sórí àga, irú àga ẹ jẹ́ ń faga ẹ̀ hàn yín, ó wá gàn sẹ́yìn báyìí, irú àga ẹ̀, àga bá ẹ mọ àga tó ń pè lága bá ẹ̀hẹ́n, tó wá jókòó sẹ́yìn, kó wá jókòó bó ṣe jókòó yìí, kó wá gàn sẹ́yìn fún ẹ, kí wọ́n wá máa gbà sí látẹ̀yìn. Wá lóbìnrin ò ní kàn, orí bẹ́ẹ̀dì nìkan lẹ ti ń ṣe é gbogbo ẹ̀ náà. Ẹ máa bẹ̀rù ọmọ mi ò mọ bóyá àwọn tó ń gbélé face me and face you, Ọlọ́run á mú yín kúrò ńbẹ̀ o, torí ilé face me and face you kì í jẹ́ kí èèyàn gbádùn kinní ni o. Àwọn ọmọ yẹn máa máa ṣọ́ yín ni, ẹ̀yin náà máa ṣọ́ wọn tí wọ́n ti sùn, ṣọ́ọ̀ ti sùn ẹ̀hẹ́n. So ìyẹn ni. Then má kàn, ìwọ náà máa explore. Tó bá dẹ̀ jẹ́ wípé ibi tí obìnrin ti fẹ́ wà lókè ni, obìnrin ló máa ride. Ṣó ti yé? Obìnrin ló máa ride, fúnra ẹ̀ ló máa pariwo, ariwo yẹn máa pọ̀ gan. Ẹ̀hẹ́n. So gbogbo ọ̀nà mẹ́rin tí mo ti dárúkọ yìí ni èèyàn ṣe lè ṣe. So sometimes you don't show everything. Mo ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ ní show gbogbo, ẹ máa flash ẹ ní. Ẹ lè róró. Ok, mo ní kan bí ẹ jẹ́ ń lo picture gẹ́ẹ̀ kan tó róró. Èmi máa ń like kóbìnrin máa róró. Yes, ẹ kó má wọ nǹkan kan sábẹ́, kó dẹ̀ róró dáadáa. Kò ní ṣe àwọn onírò tó máa máa gbé kinní kiri. Ẹ jẹ́ n fi picture kan síbẹ̀ ní ọmọ kan tó ró ìró, tó jẹ́ wípé gbogbo ohun tó máa ń tọ́torí àwọn ọkùnrin lélẹ̀, kò ń ṣe kinní, ohun tó máa ń tọ́torí wa rèé. Then kó bá tún lè lo ìlẹ̀kẹ̀, tó bá lè lo ìlẹ̀kẹ̀, ẹ jẹ́ n fi ìró sí. Ìró lóró, ìró lélẹ̀ lóró, kò tiẹ̀ kọjá, kò wọ designer, kò wọ designer pé designer kankan ló wọ̀. Ó ń da ọ̀gbẹ́ni wá síbi, jẹ́ ń lo bẹ́ẹ̀ yẹn. Ṣé ti rí ọmọ tó rorò yìí? Kí lẹ ṣe fẹ́ sí ọmọ tó rorò tí mo gbé sí? So àwọn nǹkan kéékèèké tẹ máa ń rò pé bóyá ẹ lọ, ẹ ní láti lọ extra mile láti tẹ́ àwọn ọkùnrin lọ́rùn. Kákan rí fígọ̀ yẹn, ká wá imagine pé, ah, tí n bá tú aṣọ yìí lẹ̀, tí n bá túrò nídìí ìyàwó mi, tí n bá túrò nídìí ọmọ ẹ, báwo ni mo ṣe fẹ́ ṣe? With good sound. Á dára fún yín dẹ́bì. Ẹni tó bá ní béèrè, kó béèrè béèrè o. Ẹni tó bá dẹ̀ ní ẹni tẹ́ fẹ́ fi dá sí, ẹ dá sí. Then another thing ní pé ẹ̀yin náà ẹ máa ṣe research. Ẹ ní láti mọ body yín. Wọ́n tó gbókó sídìí lọ́kùnrin, tó mọ iṣẹ́ tó ń ṣe, tó mọ bó ṣe lè lò, tó kàn gbé sídìí. Obìnrin náà tó gbóbò sídìí tí òun mọ bó ṣe lè ṣe. Ó ní bí obìnrin ṣe máa ń contrast ojú òbò, ó ní bí obìnrin ṣe máa ń contrast ẹ̀ tó máa tàbí kó fẹ́ fún ẹ mọ̀ bí elastic ni. Ó ní bí èèyàn ṣe máa ń fa elastic, ó ní bí wàá ṣe double elastic tó bá ti rí pé ó ti ń lose elasticity ẹ̀. Ó ní bí wàá ṣe double. Ó ní obìnrin ṣe ń ṣe é, because kò sí kóbìnrin bímọ àfi ẹni tó bá ṣe sí tó bá ṣe CS fúngbà tó ń bímọ. Ṣùgbọ́n ìwọ tó ti ojú òbò bímọ, kò sí kójú òbò má fẹ̀ o. Kò ń ṣe oníṣekúṣe nìkan lòbó ẹ̀ ń fẹ́ o. Kò sí kí òbò má fẹ̀. Òbò tó gba odidi ọmọ jáde, ibẹ̀ náà ló kó dẹ̀ máa wọ̀. Ṣókó fẹ́ máa tóbi all the time ni? Gbogbo àwọn tó dẹ̀ máa ń lògùn sókó, kókó wọn tóbi, ó máa tóbi lóòótọ́, bọ̀ kò kí ń lé bẹ́ẹ̀. Kó lé yẹn gan-an lobìnrin máa ń fẹ́, kó filẹ̀, kó pa ojú òbò yẹn dé mọ́, kó wá rí kó lé, especially tẹ́ bá tún wá rí ọkùnrin tó ní adé, tó ní crown lórí okó ẹ̀. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ ìgò ń ṣe fọ́mọdé o. Mo ti censor ọmọdé kúrò, torí ó lè bọ́ sọ́wọ́ àwọn àfáà kan sìn, èmi ò ti ràn yàn kankan, àbí kó bọ́ sọ́wọ́ àwọn wòlíì kan àbáwọn Christian kankan ní kí lọ̀gbẹ́ni yìí sọ. This is meant, ṣé o ti rórí ibi tó já sí? Is this marriage code, ara àwọn code kọ́kọ́rọ́ tó ṣe adùn ìgbéyàwó rèé. Ok, mo fẹ́ bi ní question kan: kí ládùn ìgbéyàwó? O ti lówó, ò ń jẹun, ò ń ṣe bó ṣe wù ẹ́, wá okó àtòbò ní, because tó o bá dóyàwó ẹ dáadáa, bricklayer yín, gardener yín, Ẹni tó driver yín ló máa bẹ́ẹ̀ dó. Ẹni tó bá dẹ̀ ti lè satisfy obìnrin tó mọ ibi tó lè kàn. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ní ọkùnrin ní ò mọ ibi tí G-spot ìyàwó ẹ̀ wà, ní ò mọ ibi tí ìdọ̀ tá à ń sọ ìwọ̀n mọ ibi tó wà. Ẹbí ọkùnrin ibo ló wà? Ó lè lábẹ́ kínní, ó lè ó súnmọ́ ìhòòdí, ó lè ní kinní kan. Some of them ò mọ̀, some of them ò rí rí. Wọ́n máa ń paná báyàwó wọn sùn ni, wọ́n rí òbò ìyàwó wọn rí. Ẹni mò ń parọ́? Àní ọ̀pọ̀lọpọ̀ baálé ilé ò rí òbò ìyàwó ẹ̀ rí. Èmi màá ní mi ní róbò, máa rí òbò, máa rí, mo mọ bó ṣe rí, mo mọ bí tí mo lè fọkó sí, mo mọ bí tí mo lè fọwọ́ kàn, mo mọ bí tí mo lè gbẹnu sí. Mo ṣe fún yín lẹ́ẹ̀kan ẹ, máa fún jẹ, máa fún ẹ jẹ, máa fún ẹ jẹ, because kí wọ́n gan gbádùn ara ẹ kó tàbàyè. Ìyẹn ní èmi fẹ́ òǹrè, máa fún ẹ jẹ. Satisfy ara ẹ o, wọn ń dóbò lọ́rùn o, wọn ń dóbò lọ́rùn o, wọn ń dóbò lọ́rùn. So tó bá lè mọ̀ pé ò fẹ́ lọ kókó kókó ń ta, ó dẹ̀ fẹ́ máa bàlẹ́ àyà kiri, gbogbo ọ̀nà ló máa fi satisfy ara ẹ̀ pé ẹ pásítọ̀ ni mí, ẹnu tí mo fi ń ìkíní, àbí mùsùlùmí ni mí, ẹnu tí mo fi ń ṣàlùwàlá, màá máa lọ fi lá òbò ìyàwó mi, wàá lá wàá jẹ́. Ọ̀rọ̀ ọjọ́ wa tún dára sí. Ọ dára sí. Ń lọ ọdún ń dára sí. Tó ọgbọ́n ni mò ń kọ́ yín, mi ò kàn déédéé máa jẹ, kì í ṣe pé bóyá rágódà ló wù mí jẹ tó yẹn o. Rágódà kan ló wù mí jẹ tó yẹn o. Ń kọ́ yín ni o. Mo jẹ́rìí Dẹ́bí Oyètọ́lá, ọmọ tí mò ń ṣe yẹn bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé jà, ẹ mú mọ wọn ti kí mi pé mo kúṣẹ́. Ló ṣe ẹ́ wọ́n fi wá antenna ẹ̀, wọ́n jáde wá, gbogbo àṣẹ ṣùṣùṣùṣù ni. Obìnrin tó ọkùnrin tó ń dó ìyàwó ẹ̀ tí omijé ò jáde, ò ṣiṣẹ́ o. Wọ́n tiẹ̀ lọ́tún rí wọ́n láwọn ọkọ tó bá mú ìyàwó wọn kàn mú láwọn náà máa jẹyán, wọ́n máa ń jẹyán ní weekend. Ó jẹ́ ṣe nọ́mà, bóyá ara tó jẹ́ kọ́kọ́ ẹ lọ́ máa wò ta nìyẹn. Ẹ̀yin náà bá lélẹ̀, ẹgbéyàwó yín débẹ̀ o, ẹgbéyàwó yín tìràbàyè bá ṣe máa máa sọ̀rẹ̀. Òkú àtòbò, ẹ má tanra yín. Òkú àtòbò kókó ni láàrin tọkọtaya. Gbogbo àwọn ọmọdé ẹ̀dẹ̀ ń pè lójú ara fún, kẹ́ ń pè ní kinní fún, gbogbo wọn gbọ́n jù yín lọ. Àwọn tó mọ íńtánẹ́ẹ̀tì lò jù yín lọ. Àwọn ọmọ tó ń masturbate tẹ́ẹ̀mọ̀ náà ọmọ yín kó o ní "I bind you in Jesus' name" jù bẹ́ẹ̀ lọ. Ntọ́mọ àwa náà ṣọmọ kí amọ̀ ń tà dán wò. Èyí onígbàgbọ́ la ti jáde. À ń lọ ṣọ́ọ̀ṣì lójoojúmọ́, à ń tẹ̀lé àwọn parents wa lọ church. Wọn lè mọ tá à ń ṣe. Ẹ̀jẹ̀ mọ nǹkan kan tí wọn bá lọ́mọ ọkùnrin tó bá gbọ́ pé ní girlfriend, inú àwọn parent ẹ̀ máa ń dùn. Ẹ̀ mọ̀, ẹ bá lọ́mọ ọkùnrin bóyá 18 years or 19 years, tó bá ti ní girlfriend, ẹ máa bá ṣeré pé ta ló ń bá sọ̀rọ̀ yẹn, ọmọ burúkú, inú máa máa dùn lẹ́yìn. Bẹ́ẹ̀ ọmọbìnrin yín of the same age, ẹ kì í fi béèyàn kan ṣeré. Bí ọmọkùnrin yín ń kọ́, kò ń ṣe ọmọ èèyàn kan lòun náà lọ ń fi ṣe girlfriend. The best thing to do ní wípé tọ́mọ bá ti bàlágà, fún láyè kó ní girlfriend, kó mú ìyàwó ẹ̀ wá, kó mú girlfriend ẹ̀ wá, kó mọ̀ ọ́. The only thing ni pé ẹ ní jẹ́ kánjọ máa wà pọ̀. Wọ́n ń ṣe ń bí ìlú òyìnbó tí girlfriend ẹ̀ máa kí boyfriend ńlé, bẹ́ẹ̀ wọ́n ò ní jẹ́ kánjọ wà ní yàrá. Wọ́n dẹ̀ máa groom wọn, wọ́n máa groom wọn, wọ́n máa groom wọn. Ó better ju káwọn ọmọ yín lọ máa ṣe lẹ́yìn yín, kó máa ṣe pamọ́, kó máa ṣe èèyàn kan fẹ́ join wa níṣẹ́ fẹ́ join ní kí n accept yín. Ẹ má mú mi ṣeré o.
Ẹni tó bá láyà ni o, ẹni tó bá láyà kó wá wọ ni o. Tó gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó máa ń ṣàjèjì sí ní Nàìjíríà, torí ẹ máa ń mú wa bú ní aráàlú òyìnbó pé oríṣiríṣi ni, pé ojú yín náà á là. Mo ní gọ́ọ̀mẹ̀ntì lè yín mọ́lẹ̀ yẹn, bedroom boys bẹ́ẹ̀ ṣe wá máa lò fún yín. Bedroom boys. Ah, èèyàn yẹn wọlé o. Ṣàlù láyà kó wà pọ̀. Ẹ máa kálẹ̀. Ẹ kálẹ̀ o. Ah, ẹni ẹ máa fẹ́ gbójú wọn síta. Ẹ láyà o. Ẹ kálẹ̀ o. Wọ́n ti lọ. Wọ́n láyà. Wọ́n láyà kan ọjọ́. So, ẹ ń gèmí báyìí máa ṣeré o. Alẹ́ rẹ̀ bẹ́. Lẹ́yìn náà bá máa lọ fi sùn sìn. Ẹnu kẹ́ ti gàdídé dádì ni. Pé wọ́n ti jẹ pẹpẹ súpù ń ta. Ó ti mú gòbí méjì lé ó yá. Wá ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni. Ó ṣiṣẹ́ kó tẹ́ yín lọ́rùn. Ṣẹ̀dẹ̀ wá mọ́ the best sign tí ẹ̀kọ́ ọkùnrin àti obìnrin baálé ilé àti ìyàwó ilé máa dóra wọn jù. Because imagination ni òun tí ọkọ ẹ̀ ń gbé bọ̀ ń ta. Bóyá torí ẹ̀ ló tiẹ̀ ṣe lọ mú jẹ̀dí pé n tó máa fojú ẹ̀ rí lálẹ́ yìí. Bóyá wọ́n dẹ̀ wá nù obìnrin tó máa ń ná ọkọ ẹ̀ pa tó jẹ́ pé ṣẹ́rẹ́ṣẹ́rẹ́ṣẹ́rẹ́ ọkọ ẹ̀ ti kọ́ ọmọ tó lè ṣe. Ní tí wọ́n náà lè ṣe wà. Ṣó ti yé? Má stroke, má bá dádì ṣe foreplay. Ní kó ṣe foreplay fún wọ kí wọ́n ti fẹ́ ẹ dé, ó mọ̀ kó kí wọ́n náà kó ti fẹ́ ẹ dé ojú ibi tó ti fẹ́ wá yẹn. Kó kàn kú bí ọmọ nígbà tí ẹni tó bá léèyàn ń lọ sí Ọjọ́ta, ṣùgbọ́n kó ti dé Kétu lẹ́yìn tẹ́ ẹ mọ Èkó. Ó mọ̀, ó ti gbé ẹ láti Kòròdú, ó ti gbé ẹ dé Kétu, Ọjọ́ta lẹ́dẹ̀ ń lọ. Ó dẹ̀ mọ̀ pé ní sẹ́rẹ́sẹ́rẹ́sẹ́rẹ́ ni tí bàbá bá ti gorí ẹ̀ báyìí, ọwọ́ kan ló máa wá. Jẹ́ kó gbé ẹ dọ́jọ́ta, àmì jẹ́ kó gbé ẹ dé Kétu, tẹ́ bá ti dé Kétu, wàá kàn túra lẹ̀ fún ni. Ṣẹ́rẹ́ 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 kó tó di gbàtàm tí bàbá fi máa wá. Ìwọ náà àjọ máa wá pọ̀ ni. Kò dẹ̀ sí tó jẹ́ tó wà magnetic tó kí ọkùnrin àti obìnrin kan jọ wá pọ̀, kó máa sọ fúnra wọn pé mo ti fẹ́ wá, kó ní máa wá, máa wá, dúró dè mí, dúró dè mí, dúró dè mí. Ó yá, ó yá, ó yá, máa bọ̀, máa bọ̀, come now, come, I'm coming, I'm coming too. Wà àwọn méjèèjì wọn máa jọ ju bọ́ǹbù lẹ̀ ni. Wọ́n á jọ dúró, wọ́n á, in fact, wọn ò ní mọ tó ti ara wọn kúrò lórí ara wọn. Wọ́n máa dúpẹ́ lọ́wọ́ ara wọn ni. Ẹ tí ì dúpẹ́ rí. Dáàdì bá do yín dáadáa, ó ṣé, ẹ ṣé, thank you. So, ọgbọ́n nìyẹn. Another thing tẹ́ lè ṣe, dandan kọ́ ni kẹ́ ẹ lo ice cream tàbí kẹ́ ẹ lo spray. Ẹ mọ̀ bá ṣe máa ń di block ńgbà yẹn, ice block kéékèèké. Tẹ́ ẹ bá ní kíní tó fi ń di ice block, kíní yẹn ló máa dáa. Torí tẹ́ bá ní kẹ́ lọ ṣe, ẹ lọ gbé omi sínú freezer kó di block, tẹ́ bá ń fọ́, ó máa ń sharp. Kẹ́ má lọ fi gé ìyàwó yín ní dọ́ o, idọ́ tí a ṣe manage tán tán ti rẹ́ tẹ́lẹ̀. Kẹ́ má tún lọ fi ice block gé o. Ice block nílẹ̀ máa ń tutù mọ́yàn ni. Tó bá ti sharp báyìí, ẹ nímọ̀ ìgbà tó máa gé anywhere. Àwọn kinní kéékèèké tó máa ń fi gbé omi block sínú fridge kéékèèké báyìí, kéékèèké tó máa ń bomi díẹ̀ sí, oníkẹ́ lọ wá. Tẹ́ bá ti wá, ẹ jẹ́ kó dì, ẹ kàn mú kan nínú cube yẹn, kẹ́ wá bí tí orí kinní yẹn wà. Kán gé mọ́lẹ̀ jù bẹ́ẹ̀ lọ, kékeré tó ṣẹ́kù yẹn ó máa nàró pẹ̀lú ice block, ó máa nàró. So ojú òbò kò ń ṣe ọmọ nìkan náà fi ń bí o, ọmọ nìkan kọ́ náà fi ń bí. Ìgbádùn tọ́lọ́run fi sáàrin lọ́kọ-láya nìyẹn. Ìdí tọ́pọ̀lọpọ̀ dẹ̀ ṣe fi ń gbádùn ẹ̀ là ń àdírẹ́sì yìí. Ní Nàìjíríà dẹ̀rẹ́, ẹ ti ní kò sí premarital sex, kọkùnrin má fọwọ́ kan ìyàwó ẹ̀ tán fi máa fẹ́ra, kíyàwó náà má fọwọ́. Ìwọ tó onígbàgbọ́ nú ẹ̀ wàá dúró tó bá rí pákéjì nígbà tó bá tú pákéjì, ó dàbí ẹni tó rajà lórí Jumia ni. Ọ̀tọ̀ ni tó rí, ọ̀tọ̀ ni tó máa rí nígbà tó bá deliver fún ẹ. Bẹ́ẹ̀ ni, àti rọ́pọ̀lọpọ̀ tẹ máa rò pé bóyá virgin kan àbí nǹkan kan lè ń retí, tẹ́ pé kò dẹ̀ bẹ́ẹ̀ nǹkan kan. Kí náà ti fi virgin ṣe ń sìn, kí náà fi ń owó, kí náà fi ń gbà. Tọ́pọ̀lọpọ̀ tó ń fẹ́ tán tó yẹ tán jẹ lọ́jọ́ kìíní gan, tán ti tú jẹ tán, tán ti ṣí ewé, tán ti ṣí ewé lára mọ́ínmọ́ín, tán ti tú mọ́ínmọ́ín sí òwò, tán ti jẹ mọ́ínmọ́ín, tán ti lá mọ́ínmọ́ín, tán ti ṣáṣu sẹ́wà ẹ̀ tí wọ́n ló ń dúró kinní kan. Nígbà tó bá dẹ̀ lọ fẹ́ olóko kékeré tí wọ́n dẹ̀ rèé tó jẹ́ pé Ọlọ́run fún ẹlẹ́gùn kó jìn, òbó ẹ̀ jìn, ó dẹ̀ lọ fẹ́ olóko kékeré, mi òbó okó yìí gùn mọ́ o, ìṣòro nìyẹn o. Ó lọ́gbọ́n tó fi ń yẹ̀ wò, ó ní ọgbọ́n tó fi ń yẹ̀ wò. A dẹ̀ máa ń múra lẹ́gọ̀ọ́ náà ní pretense, hypocrite gbogbo wa. Ẹ kò kúkú fọwọ́ kàn mí. Àìmọye táwa náà ṣe ń gbà tá à ń date pé ẹ yẹn tí mi ò ṣáà ní fọ́kàn ẹ̀, ọjọ́ tí n bá fẹ́ tá bá marry nìkan ni máa fọ́kàn ẹ̀. Bẹ́ẹ̀ máa ra fọra fokó, máa fokó re gbogbo títí òbò. Ẹ mi ò ṣáà wọlé, mi ò ṣáà. Ibẹ̀ ni mo ti kọ́ gbogbo ọgbọ́n èèyàn bí wọ́n ṣe ń dó idọ̀. Ibẹ̀ ni mo ti kọ́ gbogbo ọgbọ́n yẹn bọ́n ṣe ń dó idọ̀. A máa rọra fi okó sí gbogbo etí, ìwà ṣàkọ́ọ̀mù náà ẹ̀ wò wọlé, wàá máa justify ara ẹ̀ pé ẹ virgin ṣì ní. Irọ́ ni o ti ẹ ti dóra yín, ẹ ti dóra yín. Tẹ bá fẹ́ wà righteous, ẹ ti ẹ̀ ní délé ara yín, ẹ ní hug ara yín títí tẹ máa fi marry. Ewu dẹ̀ wà nú ẹ̀, ewu ó wà nú ẹ̀. Orí tó bá lọ gbé ṣàgbẹ̀ lójú yòyò, tó bá lọ gbé ṣàgbẹ̀ lójú yòyò délé, tí ẹ bá ẹ nìyẹn o. Ó gbé ṣàgbẹ̀ lójú yòyò délé, wàá máa manage, wàá ṣẹ̀, wàá máa wá solution. Ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́ tán. For how long? Ó mọye ìgbà tẹ́ fẹ́ fi gbé tọkọtaya, bóyá 50 years àbí 60 àbí 70 years after tẹ́ marry lọ́lọ́run kọ yín pọ̀. Ẹ wá fẹ́ máa manage láti first year anniversary, manage okó. Ọ̀ ohun tó ń da lérú rèé táwọn èèyàn kì í sọ síta. Ohun tó ń da lérú rèé, okó òdẹ̀ kì í grow. Gbogbo wọn ń lògùn, wọn ń ṣe yẹn. Wọ́n tó bá lọ lògùn kókó grow àbí kó tóbi, àtúbọ̀tán ẹ̀ kò ń dáa. Okó tó bá lògùn sí, ó lè tóbi lóòótọ́, bẹ́ẹ̀ kò ní lé. Lílé yẹn dẹ̀ ní inú tí kinní wà, líle kó lè wá rò pé igi ló jókòó lé ni. So ẹ̀yin ìyá wa tẹ́ ẹ manage, àbẹ́yìn tẹ́ ti rò pé ọmọ nìkan náà fi ń bí, torí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ṣe ń ṣàgbèrè. Tọ́wọ́ èèyàn kan bá kàn tẹ́ báyìí àbí ex ẹ̀ tó ti fẹ́ rí tó kàn mú fún un, bóyá ti jọ yó ni wọ́n kàn pàdé ní tán lọ ṣe alumni, old school, old student association, wọ́n ti fẹ́ra wọn rí, wọ́n kàn tún pàdé ara wọn, wọ́n kàn mú fúnra wọn níbì kan ní kọ́nà kan. Ah, a ní yé, ṣé n tí mò ń miss rè? Ṣé n tí mò ń miss rè? Àbí wọ bàbá ẹ, mi ò lè gbẹ́nu sí i, mi ò lè jẹ́, mi ò lè jẹ́ kí ni wọ́n bá bẹ jẹ́ ń ta wò ó lọ kíní lọ nìyẹn, ẹran lọ. So strawberry rèé, wá strawberry kò fi tíkùlẹ̀, gbé omi sínú freezer, block kékeré, ice block, kó fi sórí idán yẹn, á jáde. Wọ́n kàn gé orí ẹ̀ ní inú ni dọ́tí wá inú. So psychologically, wá prepare ìyàwó ẹ, máa prepare ara yín. So finally, ẹ jọ̀ọ́, finally, mo fẹ́ kẹ́ fi léyìí sí ọwọ́ ọ̀tún yín, kẹ́ má bàa gbàgbé. Tẹ́ bá ti fẹ́ jẹun, ẹ fi sọ́wọ́ àlàáfíà. Tẹ́ bá ti jẹun tán, ẹ dá padà sọ́wọ́ ọ̀tún. Ni wípé sórí n tó máa ń tọ́tọ́rí ọkùnrin jù, ó mọ ẹ mọ àwọn kérúbù, àwọn kérúbù, ẹni tó bá ti lọ ṣọ́ọ̀ṣì kérúbù tán, ṣé àwọn pẹ́ni tí ò bá fine ẹ, tó bá di ọjọ́ Sunday, ẹni tí ò fine naturally nínú aṣọ ara báyìí, tó bá di ọjọ́ Sunday ní kérúbù, tó bá wọ aṣọ yẹn tán, ó máa ní figure, ó máa fine. Àwọn satin, àwọn bí aṣọ net revealing kinní tó máa ń hug body yẹn, jẹ́ kí ìwọ obìnrin máa wọrú ẹ̀, máa wọrú ẹ̀. Olóò nídìí ni ìwọ wọrú ẹ̀, kó hug mẹ́ lára, kó wá show figure ẹ̀, wàá rí bó ṣe máa jáde. Nítorí fi máa ń sọ pé nígbà táwa àwa tá à ń lọ kérúbù nígbà yẹn tó máa láǹ ṣàgbèrè, à ń wò di ara wa, because kò sí aṣọ tó máa, kò sídìí tó máa wọnú aṣọ satin tí ò white garment tí ò ní jáde. Ìdí àtọyàn bẹ́ẹ̀ ni àwọn my mother in the Lord gangan ló dé yẹn, Olóyinka Òyàndá, my mother. Àwọn irọ́ o, àwọn ò lẹ́mìí àwọn yẹn. Olóyinka Òyàndá, mo ti ṣe lecture gan, mo ti fi bọ́yẹ̀ ń fi clip, bọ́yẹ̀ ń fi sójú òògùn tí wàá lè hàn bóyá ń lọ nìyẹn.
Ó ti rí. Bí wàá ṣe máa ṣe fún nìyẹn. Tó o bá fẹ́ kíyàwó ẹ lọ, kó fi bí irun òbò dáadáa, kó ti fa irun òbò yá, kó ti fa irun òbò yẹn, kó clean, á wá dàbí ìgbín. Lórí àná ṣe ń pòbò nígbín náà. Tó bá fi àwọn tíkù ẹ̀, tó kàn fa àwọn tíkù ẹ̀ lórí ẹ̀, ká ní orí clitoris lélẹ̀, àká lórí ìdọ̀rẹ̀. Strawberry and banana fi jẹ òbò yé yé, strawberry and banana fi hàn fi jẹ òbò. Ṣé ẹ ń gbọ́? Ẹ máa máa bú wa n tó ń ṣẹlẹ̀ nínú ilé yín. Tó bá ní kó ṣí gbogbo òrùlé ilé, ọ̀pọ̀lọpọ̀ ló ń sunkún, ọ̀pọ̀lọpọ̀ ló ń sunkún pé àwọn ò kọ́ọ̀mù rí, wọn ò mọ túmọ̀ ẹ̀, wọn ò mọ túmọ̀ ẹ̀. Ó gbọ́ ọgbọ́n tẹ̀lé dá rèé, ọgbọ́n tẹ̀lé dá. Wo ọkùnrin kò ń gbẹ́kànga rọ́, olóhùn gbẹ́kànga, òun gbẹ́kànga, àròjú kò omi kànga ò sún omi, ń gbẹ́kànga ìyàwó ẹ̀ lájọ ẹ̀ kò sún omi, ó ṣiṣẹ́, irọ́ ló ń ṣe, irọ́ wọ́n máa bẹ gbẹ́ ń ta tára ìyàwó ẹ̀ máa balẹ̀. Olóhùn gáyàndá section tá a gbé wá yìí, thank God it's Friday ni o. Àyà ara amúsọ́wọ́ alẹ́, ẹni tó bá dẹ̀ gbé ọ̀rọ̀ ẹ̀sìn débí, in fact kì í sọ fẹ́ sàn, kì í wọ̀ fọwọ́ ni àwọn àjẹ́ ń ṣépè wọn, torí àwọn tí mo torí wọn wá wọn mọ́ra wọn. Àwọn tó bá gbé ọ̀rọ̀ ẹ̀, kò sí ọ̀rọ̀ ẹ̀sìn bí tọkọtaya àtàwọn tó ti mature tó máa dóra wọn, bó ṣe máa dóra wọn, tó dẹ̀ máa gbádùn ara wọn. Dip a chilled banana sínú òbò, a chilled banana tó tutù, and start jíjẹ. Wow, kéèyàn fi banana tó bá dẹ̀ lọ rá sínú òbò ẹ, ìyẹn banana. Nǹkan àti ló sọ bẹ́ẹ̀ òun. Àní àwọn ará ọkùnrin wa yìí, wọn ò mọ́wọ́ yẹn explore, torí ẹ̀ nígbéyàwó mi ò ṣe ń last, kò dẹ̀ ṣe ń sọ síta. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tí ò ṣe sọ síta ni tán ní lè bá yẹn ní lè sọ síta. Nígbà tó o bá mojú ẹ̀, tó o mọ kíni a ní kẹ́ invest sórí foreplay, invest sórí foreplay, kẹ́ fi balance timing. Tó bá jọ́kùnrin ló tètè máa ń come, jẹ́ kí ó kọ́kọ́ foreplay obìnrin, kó foreplay ìyàwó ẹ̀ yẹn náà, kó fòbò ṣeré, kó lá òbò, kó jẹ òbò, kó gbẹnu sí i, kó fi cube sórí ẹ̀, kó fi vanilla sí i, kó fi strawberry sí i, kó fi banana sí i, chilled banana òun lẹ́ ń gbọ́ ẹ̀. Kó dẹ̀ rí pé òun ti fẹ́ gbé ìyàwó òun débẹ̀. Tó bá ti fẹ́ gbé obìnrin yẹn débẹ̀ tán, ìwọ oníṣúkẹ́ṣúkẹ́ yẹn, ìwọ náà wá bẹ̀rẹ̀. Ẹ kàn jọ máa pàdé lẹ́sẹ̀ ògbèjì ni n tá à ń sọ fún yín nìyẹn. Tó bá lè jẹ́ pé bóyá ọkùnrin ló mọ̀ ṣe tíyàwó náà ń ṣe súkẹ́súkẹ́, bí wàá ṣe ṣe nìyẹn. Èyí tó bá ń ṣe súkẹ́súkẹ́ lẹ máa ṣe foreplay yẹn fún kó tètè wá kẹ́ lè pàdé. You need to know the G-spot of your wife. Ó ń láti mọ̀ gbogbo everywhere ní G-spot ọkùnrin, bẹ̀tọ̀ obìnrin ó ń láti mọ̀, torí psychologically some bodies, àwọn ara míì, wọn ready, wọn prepare fún, bóyá wọ́n ti go through abuse ni, bóyá wọ́n ti ní experience, one unpalatable experience kan rí in the past. Tó bá rush wá sórí wọn báyìí, ó máa da gbogbo settings yẹn rú ni. So kò ń ṣe gbàgbàgbà gbogbogbò gbàgbàgbà. So ẹ jẹ́ ká máa fi lè ṣe lọ. This is the first episode and I think we were able to do justice to it. Next time around, we'll meet again next Friday. Alẹ́ rẹ̀ bẹ́ẹ̀ la pè é. Gbogbo nǹkan máa máa sọ, ó máa learn, ó dẹ̀ máa máa proffer solution sí oríṣiríṣi problems. We will identify a problem that has to do with sex. Sex la fẹ́ sọ, àfẹ́sọ̀rọ̀ àsọ̀rọ̀ oúnjẹ ń bí, àsọ̀rọ̀ aṣọ, àsọ̀rọ̀ party, àdẹ̀sọ̀rọ̀ election. Sex for married couples and the matured minds tó ti tó lọ́kọ, tó ti tó níyàwó, Tó jẹ́ wípé economy Nàìjíríà ti ó ti frustrate wọn, ó ti frustrate wọn. Ọdún mélòó náà fẹ́ mú ara dúró? So the Lord bless you. Ilé yóò ní dàrú, ọ̀dẹ̀dẹ̀ yóò ní dàrú. Thank you for coming, thank you for joining. Gbogbo yín ni mo recognize, especially ìyàwó Olóyinka ó Àyàndá. Àwọn táwa ń wò lókè nìyẹn, tó jẹ́ pé àwọn máa ń fọ́ table ni. Àwọn ọ̀ràn yìí jẹ́ báwa yìí ń jẹ́ntù díẹ̀díẹ̀, wọ́n máa fọ́ table ni, wọ́n máa fọ́ ògbó table, wọ́n máa ya table, wọ́n máa gbàás gbòós gbòós gbàás. So ẹ jọ̀ọ́, ah, lórí ọ̀rọ̀ yìí náà, mo tún ti gba one 500, 1,000 stars, 500 ní sí 500. Èmi náà fẹ́ máa fún yín star. Ọ̀rọ̀ Facebook yìí, ok, orí YouTube, ẹ a máa ṣe lórí YouTube. Ah, thank you so much, mo appreciate. Ẹ jọ̀ọ́, especially I'm congratulating Olóyinka Àyàndá, ó Àyàndá, fún party yín tó wọlé, because ẹnu yín mo rí tẹ́ ẹ mú orin yẹn mẹ́nu gidigidi nípa Tinubu. And at the end of the day, àwọn tó ṣépè ṣépè, àwọn tó wá sínú DM yín wá sínú DM wọ́n ṣépè, but at the end of the day, Ọlọ́run gbọ́ ẹ̀bẹ̀ yín, ó dẹ̀ gbé bàbá Tinubu débẹ̀. And I know you were so happy, you were so emotional. Congrats, congrats, congrats. Ibi tẹ́mi ti máa ń mọ àwọn tó máa ń dúró tìyàn nìyẹn. No matter what, kọ́ máa sọ lóko, kan máa ṣe báyìí, ẹni tí mo dúró tì náà máa dúró tì, máa dẹ̀ dúró tì lójú èèyàn, lójú gbangba. I appreciate those kind of people. I appreciate them. Òun ṣe àwọn eléyìí tó máa máa ejò, tó máa máa ṣe bí ejò, tó máa máa ṣe ọgbọ́n àrékèrèké. No. So since I know her, in fact, I respect her, I honor her. Thank you so much for the stars. Thank you for the encouragement. Ojú stars lọ, encouragement yẹn gangan. Every now and then, you come on board, you visit me, you check on me, how you doing? Ojú bọ́n yẹn ń check ló kò ju bẹ́ẹ̀ ṣe máa mentor èèyàn náà nìyẹn. That's as simple as that. And I acknowledge that. I identify with you. Thank you so much. Ẹ ṣé. Iwájú iwájú lọ́pàá ibi tí màmá rẹ sí. Inú mi dùn tẹ́ wá. And for every other people tẹ́ wá náà, mo recognize, mi ò lè dárúkọ gbogbo yín. Kíní máa ń sá lọ ní Sàrífà Àtàdéyínká, Debbie Oyetola, ìyá wa Káyọ̀dé Kẹ́hìndé. Tí n bá fi Mrs. ẹ má bínú, mo kàn fẹ́ sáré ṣe pápápá níbi àwọn bàbá aṣọ̀gbọ̀n Ṣẹ́gun Adétúnjì, ayé mi tèmi bá mi, ah, má jẹ́ kó bá ẹ̀. Kíní ti sá lọ, ti sá lọ, ti sá lọ. Òsìkáyà Tóyìn Catherine, ìyá wa dáadáa nìyẹn. Àmùjẹ Arámidé Máyégún, ọba Arámidé Máyégún, Ayọ̀bámi Bírónkẹ́ Àjọǹdọ̀lọ̀, àkìní ti sá lọ, ó ti sá lọ tán. So until we meet again, a máa pàdé. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Yínká TNT. 1,000 star ni mo ti rí yẹn. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Encouragement yìí ó máa ń múnú mi dùn. Ẹ dẹ̀ bá mi pín sígboro ayé, ẹ jẹ́ káwọn èèyàn fi learn. Kò sí bí ọmọ, àfi tí ẹni yẹn bá parọ́, kò sí bí ọmọ kan ṣe wá wò ó tó under 18 tó máa rí program yìí wò, because mo ti geo censor ẹ̀, mo ti censor ẹ̀ sí bí kinní kan. Mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ yọ location gan kúrò bẹ́ẹ̀, mo kàn wò pé kó má affect viewership mi. So a máa pàdé ní ọjọ́ Friday tó ń bọ̀. Ibẹ̀ bí láti máa ṣe Thank God It's Friday tiwa, láti tí máa sọ bí èèyàn ṣe bá ṣe lè gbéra wa débẹ̀. Ẹ ṣé, mo appreciate yín. Thank you so much. Thank you for coming. I appreciate you. The Lord, the good Lord bless you. Ẹ má gbàgbé, lọ́jọ́ Sunday, àdó a máa ṣe more programs kó tó di Sunday. One of the best acts in Nollywood industry, Funsho Adeolu Adegeye, will be here on Sunday. Wọ́n máa bá wa sọ̀rọ̀ nípa ìgbéyàwó, pàápàá jùlọ nípa ẹgbẹ́ àwọn òṣèré, àwọn bodies. Wọ́n ṣáà máa bá wa sọ̀rọ̀ ṣá. Ẹ má jẹ́ kí n tí ṣe aṣọ ní ojú eégún títí ọjọ́ Sunday tí gbogbo wa máa pàdé. Please be good, eh? Do the needful. Invest in your marriage sexually. Ẹ má wo níran. Tẹ́ bá ti rí i pé ẹ ti ń tàsẹ̀ àgẹ̀rẹ̀, ẹ dẹ̀ ti mọ̀ pé ẹ satisfy partner yín sexually, ẹ má wò ó níran, ẹ tètè attend sí oúnjẹ tí èèyàn bá gbé sílẹ̀ lajá ń gbé àbí lológbò ń gbé o. Ẹ tètè attend sí ọ̀rọ̀ bálòpọ̀ yóò dẹ̀ mọ ọjọ́ orí. Ṣó ti yé yín? A sọ̀rọ̀ nípa àwọn tó ti above 40 náà, their experience nípa ìbálòpọ̀, intel lè ṣe láti enhance ẹ̀. Ẹ má wo oníran, you need to speak up. Then don't allow anyone to bully you, either in marriage or out of marriage. Then my special thanks go to all the single moms in the house. The Lord will bless you and the Lord will do you good. So ohun tí ká máa fi lè pàdé kò ṣe mí bẹ́ẹ̀ ni pé kí n máa lọ náà. I love this ambience. Ó kàn ṣe mí bí bẹ̀tẹ̀, èmi náà fẹ́ lọ dóbò. Èmi náà fẹ́ lọ dóbò nsìn. Ẹ máa dó dáadáa gbogbo eléyìí tí mo sọ. Èmi ò ń ṣe pretender o. Máa dóbò, máa ṣe normal. So èmi náà dẹ̀ mẹ́ni tí mo ní. So tó bá kú díẹ̀ káàtó, àjọ jókòó, àjọ sọ ibi tá à ń drive gbogbo wa rè. Then àwọn tó bá ti wà, ọmọ wa tó ṣe ń grow, tó ti bàlágà, tó ti wọ 18 and above, ẹ jẹ́ kán worú program yẹn. Ẹ má máa parọ́ fáwọn ọmọ yìí mọ́. Ẹ má máa pe òbò fún wọn ní ojú ara, ẹ má máa pe okó fún wọn ní kinní. Ó ti ẹ̀dá tí ń pọ̀ dáadáa sí tá à ń sọ nípa kinní sensitization náà ni. There is another woman, bóyá Ìbùkún àbí nǹkan kan, one other woman that she's doing very very good too about this thing. There is one another woman tó jẹ́ ìyàwó wòlíì ni, ìyàwó alálàá àbí nǹkan kan, that she's doing very very good too. Wòlíì mi máa ní okó gidi pẹ̀lú start. Wòlíì máa ní okó gidi pẹ̀lú strategy. Èmi ni bàbá rẹ nínú Olúwa. Wòlíì ló lóko jù, wòlíì ló ní ọ̀pá jù, ọ̀pá Mósè. Wòlíì ẹ̀pá darandaran, wòlíì ló máa ń da ẹran. Ọlọ́run mọ̀, Ọlọ́run mọ̀, Ọlọ́run ló lè jẹ́rìí sí yẹn pé ẹ wòlíì lóko àbí olóko. It is well. Ẹ jẹ́ máa lọ ọkọ tó kọ̀rọ̀ ti wòlíì mi. God bless you. I appreciate you. You're just too much. You're just sincere. I appreciate your sincerity. Sincerely, I appreciate your sincerity. Your sincerity make me come. Olóyinka ọmọ mi nínú ẹ̀mí. Your sincerity makes me come. I breach orgasm with your sincerity. Sex is food. Oúnjẹ ni, garnish it, prepare it, make it nice, dress it. Má jẹ́ kí iyọ̀ já, má fata já, má fi iyọ̀ já, má fi magí já. Make it nice and eat it raw, as in raw, raw, raw. Àwọn tí ẹni máa ń lóko lọ́wọ́, ògo tó kọ́, ògo tó kọ́ tó máa dé everywhere, ó máa dé everywhere, as in kí wọ́n mọ̀ lò ní ìyá mi nínú Olúwa. Ní àwọn bá ní lọ́wọ́ tó kó tún mọ̀ lò, as in kó mọ bó ṣe ó mọ stroking, ó mọ ọ̀tọ̀ ní stroking, ọ̀tọ̀ ní screwing. Ní wọ́n bá lè yàn screw both, ọ̀tọ̀ ní screwing, ọ̀tọ̀ ní stroke, ọ̀tọ̀ ní tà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 . So ọ̀tọ̀ ní kéèyàn mọ òbò tricks. Yeah, ní tó bá mọ òbò treat, kó mọ bó ṣe lè gawú, tó mọ bó ṣe lè fi pílò tẹ, tó máa gbé sókè. Ọ̀tọ̀ ní gbogbo yẹn. Ló ṣe kéèyàn kàn ní lọ́wọ́ kó máa ṣe díẹ̀díẹ̀, kó máa ṣe bọ̀ọ̀bọ̀ ìbọ̀ lórí òbò náà. As in wàá jókòó tí òbò, wàá gbádùn ẹ̀, wàá enjoy rẹ̀, so that when I was with ọ̀gá mi kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, I was with Charlie Boy. Ọ̀rọ̀ Charlie Boy làwọn ti kọ́ṣẹ́. Tí ó ti yé yín? Diana, ìyàwó Charlie Ogbo la máa ń pè ní Ajídàgan ní Gbàgádà ńgbà yẹn. Àwa là ń ṣe show Charlie Boy show àti eléyìí tí Túndé Àwùmí àjọ máa ń ṣe show ni. Túndé Àwùmí tá máa ń ṣe Zoom time. Ẹni tó bá rántí gbogbo time yẹn, àwa tá à ń ṣe Zoom time lélẹ́yìí. Ṣó ti yé? That time I was privileged to, I mean, to be close. I was with Mandy Temo, comedian.
Tẹ́ mọ̀ ń sìn. In fact, àwọn máa ń dì lájọ ń là ń tẹ̀lé kiri ńgbà yẹn. Àtàntí Ìyábọ̀, there is another woman tó ń pè ní àti Ernest, one Ernest kékeré kan báyìí, a máa ń ṣe candy camera. Yes, Papa T lọ̀gá mi. All of these people àjọ wà lọ́dọ̀ Charlie Boy ni. Diana will tell Charlie Boy, eh? Ó máa ní, "I know that girls, ladies, mamas flocks around you, but I am your wife. But you know what I will do to you? I will," mi ò fẹ́ lo English, máa dúró ẹ débi wípé tó bá tiẹ̀ ní opportunity láti escape jáde kó lọ bá ìkan nínú àwọn tó ń lé ẹ kiri yìí, ó ti máa rẹ̀ ẹ́ jù láti ṣe anything, because gbogbo ẹ̀ ni máa fi sú ẹ nílé. Àbí tó bá kàn fẹ́ ṣe out of pé wo à kọ́ àwọn arábí máa rò pé bóyá mi ò lè ṣe, jẹ́ kémi náà ṣe ẹ̀yẹn nìkan, mo ṣe ẹ́ lẹ̀ kó lọ ṣe. But wípé torí wípé o enjoy ló ṣe fẹ́ lọ ṣe ṣìnà ń ta, kò lè sínú diary ẹ̀. Charlie, wọ́n jọ máa ń wọra wọn lójú báyìí. Ẹ̀dẹ̀mọ̀pá Amẹ́ríkà ní Diana kò carry last rí. Bó ṣe rí yẹn, Diana ò carry last rí. So ibi táyà ti bẹ̀rẹ̀ nìyẹn, má rò pé bóyá kìíní o. So the Lord bless you. I see you some other time. The next time is Friday. God bless your home till then. Ire lójú owó rí, ìlà òfin pàdé. Yínká Tẹ́ntì, thank you so much. God bless you. Yeah, God bless you. Ẹ kú oríire ti Tinubu. À ń bọ̀ abáyín ṣe party ní London ní Ṣàbárí Kòlò.